Ẹ̀mí lé bàbá rẹ̀ awára wa. Omi yé lálà, omi yé tòkè. Iyọ̀ ayé, ayé, Maureen Badejo ṣebí wọ́n níyọ̀. Sọ fún wọn pé Olúwa ló ràn pé yọ sí. Sọ fún wọn pé Olúwa ló ràn ẹ́ pé wọ́n ti. Yọ̀ ayé, yọ̀ ayé, Maureen Badejo ṣebí wọ́n níyọ̀. Sọ pé Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ ìkọrùn wàdà. Maureen lẹ́lẹ́gbọ̀n pẹ̀kàn rẹ̀ má máa wó bẹ̀ o. Bọ́lọ́tẹ̀ rẹ̀ má máa wó bẹ̀ o. Ìwọ sá máa wò wọ́n lóye ọmọ òde.
Please, as you join, help me to power tap, help me to share.
Sá máa
Beautiful flower, good evening. Help me to share, invite others.
ní kọ́lọ̀ tí o mọ̀ rìn. Ẹ̀yin fojú owó màrí o mọ̀ rí.
Oh my.
Olójú arédè yìí o mọ̀ rí. Ọ̀yìn tirẹ̀ ló kù yìí o mọ̀ rí. Àìwá jókùnrin o máa lọ lò.
Odubia.
Ẹ ò má máa wó bẹ̀.
I'm doing great, my brother.
Ewúrẹ́ abúni kò lásán méjì.
Àgùntàn abúni kò lẹ́wù lọ́rùn.
Nítorí owó kò sí
Owó kò sí túnṣe àkọ́kù mọ́.
Nítorí àtìlà.
Torí àtìlà o, kò sí túnṣe àkọ́kọ́ mọ́.
Sọ fún wọn pé Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ láyé.
Oh, Theophilus, good evening.
Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà.
Ẹ o,
Maureen oṣó ló ní
tó ló ní ẹ sínú èmi ni màá rẹ́yìn gbogbo yín. Hey,
àjẹ́ ló ní ẹsìn fún ìwọ ló máa rẹ́ ẹ̀yìn wọn. Ìní bá kiri ẹ̀ láyìíká àrà yóò pa àwọn ọba àbùsùn.
Thunder ni. TikTok, ẹ bá mi power tap o.
Ẹ bá ní ìbọn náà ni. Ìní bá kiri ẹ̀ láyìíká kò ní ó pa àwọn ọba àbùsùn. Thunder.
Àjọkẹ́ Wúràọlá, good evening. I like you too.
Tó bá ní ẹ̀sìn
Sínú ìyẹn àṣẹlẹ̀ àkúdàlẹ̀. Ẹ bá mi share, ẹ mọ̀ pé èmi nìkan náà ni èmi là mí, èmi ní gbogbo ẹ bá mi share, màá share.
ní Olúwa lọkàn nínú. Gbogbo ohun Elédùmarè láyé wọ́n ní.
Brother Roland, how are you?
Gbogbo ohun Olúwa
Please invite others o.
Gbogbo ohun Elédùmarè
And you know I will have to share, so bear with me.
ní. Ó ní kí o má fòyà kí o má bẹ̀rù.
Kí o máa bẹ̀rù.
Ó ní kí o má
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag bá wúrà o. Ẹ bá mi pé bá wúrà kó súnmọ́ bí.
Ìbànújẹ́ ayé
Wọ́n lè ṣe show.
jẹ́ nínú ayé rẹ ò sá lọ. Ìdààmú lórí ẹbí rẹ ò kodò fún.
Ẹ jọ̀ọ́ ẹ abeg make una help me call bá wúrà.
Láyé rẹ ò sá lọ. Maureen, kí ló
Kí ló ṣe ẹ́ ò tó lè jó?
Ó ní kí o
Kí o má bẹ̀rù kó má ṣojo mọ́. Ijó.
jó. Ó ní
Ní kó má jó kó má yọ̀ lọ́rọ̀ rẹ̀ bàgbà.
Maureen, ọ̀rọ̀
Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ ó dijó o.
Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ ó dijó. Sọ fún wọn kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o.
Ó ronú pìwàdà.
Sọ fún wọn k'Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Maureen, sọ fún wọn k'Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi
Mi kò ronú pìwàdà. Iyọ̀ ayé, iyọ̀ ayé,
Bádéjọ
ṣebí wọ́n níyọ̀ ayé.
Ní àtètèkọ́ṣe Ọlọ́run náà.
Yeah.
Ayé ti wà ní júùjù, ó sì tóbi. Mi Ọlọ́run tẹ̀míra bàbá lójú mi. Olúwa ní
Una good evening o.
wọ́n ti ayé.
Ó dẹ́ranko jẹjẹ, ó ní
Oh, there. Una good evening, good evening, good evening, good evening, good evening, good evening.
ìwàdá wa ènìyàn ká máa bí sí ká máa rí sí. Tó tàn wá jẹ,
Abeg, make una help me share. Power tap and share. Power tap and share.
èṣù ló tàn wá jẹ.
There is some people, they sabi lie
Àti wá sáyé. Ó rán Jésù wá sáyé, ó lọ ṣàwòtán ẹ̀ṣẹ̀ wa.
and
Ìgbà ọmọ Ádámù ọdún kan Jésù. Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ wà fi kóró wàdà.
Ew,
Ní má gbàgbé rẹ̀ bá ti jọ. Omi yẹn máa
omi yé máa sọ oyè mi, omi yé máa sọ o, omi yé máa sọ oyè mi, omi yé máa sọ o, ẹ̀nẹ́ lómi yé rẹ̀, tọ́jú omi yé rẹ̀ o, omi yé máa sọ.
dàpọ̀. Mọ̀rín
Ọ̀rọ̀ omi yé máa làálàá, mo tó de tèmi.
ká má gbádùn ẹ wo
Oró mi yé o, oró mi yé mi, ọ̀nà lómi yé rẹ̀ má máa sọnù o, iye làálàá o.
ẹni ló.
Yé. Good evening, everybody. Good evening, good evening, good evening, good afternoon. Good evening, good afternoon. Thank you, everyone, for joining me tonight. Please, you are going to bear with me. I am going to share. I'm going to, you know, I am the admin, I am the everything here. So let me share. Oh. So bear with me. The way I do my own, you are going to help me to share. So can you hear me very well now? Because I know the last time my voice is not, but I can see.
So bear with me.
No, the volume is the volume is fantastic now.
The way I do my own, you are going to help me to
No, no stress. So how na dey? My lovely, lovely, I maintain that any reasonable person will know that Bawura and Richard are disgusting. You see, I'm Bawura, ẹ bá mi pè Bawura. Bawura needs to hear some things. You see, I've told them and I warned them. I want to say it again. You see, when they want to do their damage control, my name, if you put my name there, I'll bring receipts. So they should avoid me. And I'm not joking. MFM should avoid me. Mo ń try láti avoid me. Wọn, they should avoid me with all their lies. So if you are just joining me, if today is your first time, my name remain Maureen Badejo, the unstoppable Maureen. So if you are just joining me, I thank everyone for joining me. That is, I want to say a big thank you. As well as those of you, there are some people here who have been following me in the last 6, 7, 8 years. And you know that I remain the same. I don't need to come and lie to you for anything. Mm-mm. Ọlọ́run má jẹ́ n rírú ẹ̀. I don't need to lie. So àwọn tó ń parọ́ kán bẹ̀rẹ̀ sí parọ́, but I know one thing. One thing is constant. Truth is constant. The only thing that will survive the test of time is truth. And if you hold on to truth, hold on to your truth. So if those of you who are just joining me, I know some of you will just come across and say, who is this woman? This woman, they said she's lying, she's blackmailer, she's this, she's that. Bí irọ́ bá lọ lógún ọdún, na one day truth go catch up with am. You see this social media, it's been a while. At least we don't see all their lies, most of their lies has come out. And this one that is going on, the one MFM is cooking, this damage control they are doing all over, it will surely backfire. It will surely backfire. It will surely backfire because it, you see, it's just a matter of time. Me, I'm not looking for viewers, oh. I'm not looking for viewers. If it is one or two people that can listen to me, if they are blessed, I will go and sleep. It's not about deceiving your fellow human being. No, I won't deceive anybody. You see, when they have warned them, when they want to start this, they are rada, rada. My name, if I hear my name, I will come out. I no say mi ò rán ìyá yín sẹ́, mo tún tún sọ, ìyálà ìyá yín mi rán, bàbá ńlá bàbá yín mi rán.
So I am here again to say, I want to say a big, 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 big thank you for all of you, especially those of you that believe with all their lies. You don't believe their lies. You make sure you still stand firm. You see, I want to bless the name of the Lord, and let's start. Let's start. Let's start. So good evening, everybody. Good evening, good evening, good evening. I want to use this medium to say thank you, most especially for those of you. Those of you since 2020, 2018 till date. I respect you guys and I thank you for your consistency, for your love, for your support. And I understand one thing, and that is what is keeping me standing since all these years. I know, and I will continue to say, you see, truth is constant. I will not change because of anything. Whatever I stand for, no matter what, no amount of intimidation, conspiracy that will make me change. No amount of twisting, no amount of sakamaje, no amount of gang up that will change me, Maureen. You see, I'm not more a baby. I know my age. At this stage, I will say something last year, and I'll come here and I'll be telling you another thing. Ṣé torí ìbọn? Please, nobody should call me, I'm live. Ṣé torí ìbọn? Àbí torí ó máa gbé mi? Please stop. Don't call me. Don't call me. I'm live. Stop, stop, please. I'm live. Please, if you, good evening, sir. If you join on TikTok, can you please mute yourself and let me go through whatever I want to say? So I welcome everybody, TikTok, Facebook, YouTube. Thank you everyone for joining me. You see, few days ago, we got the news about demise of Pastor Femi Jimoh. And you all know that in 2020, 2021, I came out and I broke the news what Femi Jimoh and his colleague and his other two other men, Mr. Caleb and Henry, went through. I didn't remember, I didn't know those, I don't know about Henry and Caleb. I told everybody on this platform about Femi Jimoh then. And a lot of people were like, ha, so possible, sha. MFM of all churches. I said it's possible. A lot is going on in that place. But you know, Femi Jimoh has a brother. His name is Ezekiel. Blocked me. He didn't allow me. I try all means to get Femi Jimoh to hear his own side of the story. But this guy, may so rest in perfect peace. He didn't speak to me. He was actually watching me. Everybody watched the whole thing live. You all remember there was a viral story at that time. But Femi Jimoh did not come to me. He wasn't ready to speak up at that time. And please, if you're on TikTok, can you help me power tap? And if you are watching this program, please help me share and invite others. And those of you that know Bawura, please help me tag Bawura and all and other MFM that you know that need to hear the truth. Femi Jimoh, I was unable to speak to Femi Jimoh, and I left it. And you know what happened after that? To my greatest surprise, sometimes around June 2024, I saw Femi Jimoh's story online again. Yoruba Gidi Yoruba Gidi. Please, they said we should power tap, oh, to keep the life. Please power tap before, because I just received a, excuse me. Those of you on TikTok, you know how we roll now. Let's power tap. Let's power tap. You will enjoy the program. I'm going to play voice note of 2020. You know, I keep receipts. I have everybody's receipts. So I will need to set some record straight tonight because so many things, there were so many things, and I hope some people, if you've been on the street of social media, yeah, please, as you join, Shole, Shole, can you please mute yourself? I don't mute yourself. If you join my life, mute yourself, please, or I remove you. Can you don't waste my time? Please, those of you on TikTok, if you join my life, mute yourself. When it is time for you to speak, I will allow everybody to speak. Thank you. Sister Dorcas Ekalema, to my greatest surprise, Femi Jimoh brother, Ezekiel happens to be another Sakamaje pastor tó ń tàn àwọn èèyàn. So when the news came out, when the news broke out, I was like, I said, ṣe bọ́n ní mo parọ́, so irọ́ tí mo pa leléyìí. I said, see them o. Me, I just carried the thing. But I wanted to go deeper because I knew what Ezekiel did. So I was after Ezekiel. Nigerians, listen to me, oh. I was after Ezekiel. So I went and I now dig into Ezekiel. I found out he has a church he left MFM. He went to go and start his own Sakamaje thing in the East. I said, ha, Ọlọ́run Elédùmarè. So I wanted to start talking. I started asking, I said, how can your brother went through this or this in the hand of MFM for 9 years, according to Femi Jimoh himself, and you are still in that ministry? And while your brother was in prison, you were still doing everything. I said, that means something is not. And if this guy is not an armed robber, and this thing was a big conspiracy, if nobody knows, you should know that what kind of brother is Ezekiel. So I now decided Ezekiel pé èèyàn rádaràda ni. But my greatest surprise, Femi said no, they should know, Maureen should nobody should talk about his brother. Oh, I said, me, I will talk because I said, me, I will talk about Ezekiel. Me, I didn't go to any, I didn't follow anybody. It was only Ezekiel ni mo lé kiri pé Ezekiel said mo fẹ́ tú Ezekiel. But to my greatest surprise, Funke Ashekun now called me. Sister Maureen, ah, if Ezekiel ilẹ̀. I said, why? Nigerians, listen, oh. And I asked Sister Funke, please, if you are on TikTok, power tap so that the life, they will not, you see, there are so many things that they will bring. So they now said, ha, Sister Maureen, that I should not talk about it. I said, why? They said, Femi said, I should leave his brother out of it. I said, why should I leave his brother out of it? His bad brother is part of it now. The next that will happen, and I have to be sincere. Bro, Sister Funke husband now pleaded with me that I should leave Ezekiel. Ah, when he called me and I was, apá mi jábọ́, mo kàn wò báyìí pé that was why I refused to talk to Femi Jimoh. And that was the last thing that I carry about Femi Jimoh and Ezekiel, and I just drop it. So Nigerians, I'm trying to explain to everybody that follow me. And I never speak to Femi Jimoh till today because I felt that why?
Why would Femi say we should not talk about Ezekiel, but we can talk about MFM? So I have my reservation and I just said, no, I'm not going to talk about it. I only posted, if you go on my wall, you will see that I just posted Yoruba, I just reposted what Yoruba Gidi said about them. And after the first show, and I just lay like, that I don't, this guy, why do you have to cover your brother? And when Pastor Ashekun said, I should not talk about it, I felt bad. I asked them questions, but I don't want to, I just said, mm-mm. I said, no, I don't want to talk about this story. That was why I refused. When everybody is going to FEMI Jimoh, I'm not ready to speak to him. I refuse to speak to him. I don't want to have anything to do with him. I just hand my hands off his story. So for any reasonable human being tó ti ya wèrè, for them to come and say because Femi Jimoh follow Maureen, kò dẹ̀ ní da fẹ́ni tó sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé show kan èpè 10 ni máa fún yín. And I said, me, I am part of the people that unalive him. How? Bring your evidence. Bring your evidence. Come and play voice notes. Show me where I have any contact, any relationship, anywhere that I talk to Femi. When I wanted to speak to him, he wasn't ready to speak to me. So, how? Ṣé tẹ́ bá ti fẹ́ ya wèrè yín l'MFM, tẹ́ bá ti fẹ́ sínwín yín gbogbo yín pátápátá. Don't put my name o. Please mute yourself, mute yourself, mute yourself. No put my name. No put my name. Enough of all these things. And you see these mad people, they claim some people defame them. And they are the sheep bully. And they are the one that kept on defaming all over the social media. Ṣé tó pé mo ti ń wò yín? Àbáyé gbogbo yín fẹ́ bàjẹ́ láti number 1 ní désàlẹ̀. Ayé yín fẹ́ fọ́ lójú ni. Mò ń sọ fún yín, ẹ sún fún mi o. Ẹ avoid mi. Ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. Èmi mọ̀ nípa ọ̀rọ̀ Femi Jimoh. Concern me. How? If you can, anybody that can bring one voice note or text messages, go back. The guy is no more. Go back and check. Ezekiel, lọ wo fóònù àbúrò ẹ. If you see me there, if I ever go near him that I want to hear news or anything, ẹ ṣọ́ra yín. Reason why I didn't talk to him. Báwo ni mo ṣe fẹ́, ẹ̀yin tẹ́ ẹ gbé lọ sí, ẹ̀yin tẹ́ ẹ gbé sẹ́wọ̀n fún 9 years. Ẹ̀yin olórí burúkú bloggers tí ayé yín ti bàjẹ́ that you are changing narrative. Èèyàn sọ fún ara ẹ̀ pé wọ́n fi ìbọn, àbẹ́fẹ́ kí tún play ẹ̀ fún yín, wọ́n fi ìbọn gbá òun láyà. So you did not see that one. People who are talking, they are the one ló pa. Kò dẹ̀ ní í da fún gbogbo yín. Mo ní gbogbo yín máa kúkú ìyà ni ní kankan. So this one is my last one. Sórí Jọlá Oṣó, sórí pé mo dákẹ́. Orí burúkú tó wá ṣe ní court the last time yẹn. Sórí pé mo ò tí fi ẹ́ lẹ̀, mo sì máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o. Orí burúkú tí judge ní kó lọ sẹ́wọ̀n tó give order tẹ lọ change ẹ̀. Ìyẹn wà because we are going, no matter is going, whatever is going to cost me. Àṣírí ẹ̀ máa tú. Mo bá ẹ dé sínú cooler ni. So mo you been defaming me, posting all nonsense látijọ́ yìí. I kept quiet. Bó bá ṣe ń kọ́ ni mò ń gbé as evidence. Nobody has monopoly of madness o. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní wèrè o. Ṣé rí? Ẹ jókòó sáàyè yín. Èmi dẹ̀ mọ̀ pé it's because you people are hungry. Ebi ń pa yín ni.
Because any right thinking person will not do this type of damage control because you don't have conscience. Even ìgbà téèyàn tún kú, so you think you are trying to cover what? Àṣírí tọ́lọ́run ti bú tó ti tú tí èèyàn kan lòun fẹ́ bò ó, kò possible. Please, can you mute yourself, please? Bawura, tonight, you see, I checked this guy that called himself Yeshobanjo talking nonsense, say he's Funke Ashekun and Maureen. Go lọ follow Funke Ashekun and Maureen. Me, Femi Jimoh, I have no business with Femi Jimoh. I've never for one day speak to him. Mi ò bá sọ̀rọ̀ rí tó fi kú. Mi ò text ẹ̀ rí, mo challenge gbogbo yín, ẹ gbé voice note mi àbí voice note mi, text message mi, ibi tí mo ti ọ̀ Yorùbá Gidi. Mi ò bá Yorùbá Gidi sọ̀rọ̀ rí. Mi ò bí tẹ bá lè rí ibi tẹ ti lè mú text message mi àbí phone call mi with Yorùbá Gidi or Femi Jimoh, I will give that person 10 million naira. I'm saying it here. If anybody can bring out my text message, my phone number, my phone conversation or email, either Femi Jimoh or Yorùbá Gidi, tẹ bá rí mú bọ́ọ̀tà 10 million naira, mi ò jí, mi ò, mo máa san. That's sorry, Bawura. Now let me come to Bawura. You see, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lẹ rò pé èèyàn míì ń ṣe. So all of a sudden, you people, ẹ lọ ọpọlọ yín ti yòrò. You, mo mọ̀ pé any blockhead, all of you that carry that wrong narrative, ayé ti ń ṣe yín. Somebody was detained for 9 years. Ẹ waste ìgbésí ayé ẹ̀, the better part of his life, he spent it inside prison. It took him how many years to come out? And after he came out, you didn't pay him what his entitlement. Eventually, he took MFM to industrial court. He won his case in December 2023. Do you remember, as of the time I was talking about MFM, Femi Jimoh was out of prison at that time. All his entitlements, MFM did not pay. It was because MFM did not pay what was entitled to him. That was why Femi Jimoh cried out. Until Femi Jimoh exposed them to the whole world with court paper, with everything. And even industrial court gave them an ultimatum of 30 days that they should implement that. Do you please, my people, calculate December 15th till June? And these people did not pay. Ṣé mi mo ṣe yín ni? Èmi mo ní kẹ́ máa ṣorí burúkú ni. If you have done what you are supposed to do, mo tún sọ mo lẹ́mìí tí mo wà níbí báyìí. There was a case in London that I won. Did you pay the money up to today? Àwọn olórí burúkú kan á wá sórí line. Ṣé o ti ṣe kinní kan? Ṣé ẹ sanwó ni? You have the habit of going to court. At the end of the day, no regard, no respect for the rule of law. All your strategy is to gag. But when it comes, there is judgment, you can't implement it. You can't follow normal, you don't have normal procedure. And gbogbo rubbish tẹ máa pariwo pé win yìí is based on procedural whatever. It's not based on evidence. But me, I have decided to like mò ń wò. But tí ẹ bá tiwọ́ bọ̀ mí lẹ́nu, tí ẹ bá tiwọ́ bọ̀ mí lẹ́nu, màá gé jẹ. Eventually, it was when Femi Jimoh cried out. And I'm sure The whole thing, they said they should calculate the actual amount of money the guy supposed to pay to get that is entitled to. They didn't give him the actual amount of money. I learned that they gave him some money. I don't know the amount, but it was after the guy cried out, was that viral video, and the whole world started contributing money for this guy. Ẹ lójú tì ẹ pé Ọlọ́run, Ọlọ́run ti yan Ọlọ́run irọ́. Bawura, Bawura, you said that I influence you. Everything you said. Nigerians, I don't know Bawura before o. And I want to refresh your memory. That is why, you see, gbogbo yín ni mo ní answer fún. And this one is to Richard. Richard, you see, you've been doing your thing. Did you ever see me mention your name? I mind my business. Putting my picture in that thing, you are going too far. Richard, you see, because Richard, ẹ jọ̀ọ́ ẹ bá mi tag Richard, this part, kó gbọ́ dáadáa. They send the picture ibi tó ti kó gbogbo wọn pọ̀. Ṣọ́ ara ẹ. You remember why you are ìgbà tó wà ní prison? Ṣó rántí? Richard, what you did was against the law. Tó o bá mọ̀ túmọ̀ nǹkan tó ṣe, you are not supposed to use phone inside prison. Ò ń lo phone, you are using phone inside prison. You left your cell. You went to the another person cell, and I recorded that conversation. And if you annoy me further, eléyìí ni last one, if you annoy me further, you know you are telling everybody that, ah, you are the only one that doesn't talk. Omo, I have your voice notes. You and that man that died. You and that man that kpai, that was talking about Ajose. You remember everything you said. Tó o bá rántí, Richard, màá rán ẹ létí. Gbogbo nǹkan tó sọ nípa jí, gbogbo nǹkan tó sọ pátápátá, màá play ẹ̀. Jókòó sáàyè ẹ. You know why I didn't talk? Because I understand and I know the implication of what you did. Except you want to, me, oh, you know, oh, Shemi, oh, and you know I always spoke to you few times, maybe twice. I never initiated those calls. It was through somebody. I've never called you for anything except they say, ask him, and they will be there. So, orí pé mo wá bá ẹ rí, you cannot see anything. So stay on your own. I respect myself alone and I maintain my lane.
Òun ni.
So stay on your lane. Sórí gbogbo rábàràbà tó ń ṣe, má gbé wá sọ́dọ̀ mi ò, má gbé wá sọ́dọ̀ mi. Allowed, máa jókòó tì ẹ́ ni. So jókòó sáàyè, ó pé mi ò wá bá ẹ, mi ò dẹ̀ bú ẹ. Jókòó sáàyè ẹ. Mi ò fẹ́ gbórúkọ mi lẹ́nu ẹ mọ́. Because ọjọ́ tó bá tún bí mi nínú, màá gbé jáde. Ṣebí you say you don't talk, you talk. Èmi ni mò ń sọ fún ẹ, you talk. And I recorded everything. You know that guy begged me because ó wà nínú prison. That was why I didn't play it. So maintain you, maintain. This one is to Bawura. Bawura, you said that I'm the one that instigates you to talk about MFM and everything you said. Kò dẹ̀ ní dáa fún ẹ tìrantìran. Kò ní dáa fún ẹ. Please mute yourself. Bawura, kò ní dáa fún ẹ tìrantìran, olórí burúkú ni ẹ́. This was my conversation with Bawura 20 November 2020. I don't know, but Bawura, ó pọnlẹ́ o, gbogbo nǹkan tó sọ pátápátá. Bọ̀bá fún ẹlẹ́yọkan lálẹ́ yìí. Just one. Tó bá bí mi nínú, màá farabalẹ̀, màá máa play ẹ̀ fún ẹ. Na mi ò Maureen lórúkọ mi o. Mm-mm. Mo ní receipt. So I want to warn you.
I want to warn you. Ó ní èmi sọ pé èmi mi ò mọ̀ ẹ́ rí. For everybody that care to listen. I did my show like this. I don't know Bawura. No, I did not even do investigation to Bawura ló wá bá mi fún ara ẹ̀ himself. Bawura came to me himself. So lie that I never forced you. I'm not a member of MFM. I've never been their member. You use your mouth. Nobody force you. Nobody force you. Bawura, did she also say? No! Kọ́ ẹ bá ń bèèrè lọ́wọ́ ẹ̀, where did I send him to? Bawura volunteered that he wants to work for me. He wants to be my secret reporter. He will be going to go. And I realized that this one, you see, I know I said no. Mo ti èmi ti rí inú Bawura pé olè ní alátẹnujẹ. This is my conversation with Bawura. This was 20 November 2020. Bawura ó pọ̀ ńlẹ̀ o. I'll give you this one for you to know that you see, honestly, I don't want to, ẹni pé mo sọ pé I don't want to talk about Bawura because it's nothing. He's a elébi, ẹ ti ń gbọ́ ebi na never chop. Ṣe rí when a man, ṣe rí gbogbo wọn tó ń ṣe yẹn, go and check them very well. They are hungry. But èmi ti rí kí mo ti spot kinní yìí lára Bawura for a long time. So I know that Bawura is not a straightforward person. And listen to bí mo ṣe bá sọ̀rọ̀ ń bíbá ẹ máa gbọ́. Ẹ bá mi pè é. Mi ò rán ẹ o. Bawura, this one is to Bawura, tó bá tún tì mí, màá gbé mi jáde.
Kí làwọn nǹkan tí mò ń gbọ́ yìí? Kí ló ṣẹlẹ̀?
Mo bá sọ̀rọ̀.
Maureen, ẹ káàárọ̀ o.
Dára.
Ṣé wàá okay sà? Àwọn ọmọ ńkọ́?
This was my conversation with Bawura ní November 20, 2020.
Lágbà.
Kí làwọn nǹkan tí mò ń gbọ́ yìí? Kí ló ṣẹlẹ̀?
Mo bá sọ̀rọ̀.
Maureen lórúkọ mi. Èmi and you too. Wọ́n ní ẹ sọ pé èèyàn burúkú ni mí. Wọ́n ní ẹ sọ pé ilé tí mo fún yín, ẹ fún tí ẹ pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn kó lọ sírú ilé bẹ́ẹ̀. Uncle, ṣe rí wọ́n ṣe rí wọ́n mi ò ẹ lè jẹ́ agent Olúkọ̀yà o, ẹ ní sùn. Ṣe rí gbogbo nǹkan tá a bá ti ṣe pátápátá, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run Elédùmarè.
Màámi, ọmọ tó lọ náà mọ́ mi.
Mi ò mọ̀ yín rí. Ṣé èmi mo wá bá yín ni?
Èmi fúnra mo wá bá yín.
Okay.
Ṣé kò ní?
Wèrè ṣẹgbọ́n kan mo ní ṣé mi mo wá bá ní? Ó ní òun fún ara òun lòun wá bá mi. So somebody that came to me on his own, how did I how? Ẹjọ́ báwo ni mo ti influence ẹ̀? Báwo ló ṣe jẹ́ mi ni mò ń ti ọ̀rọ̀ bọ́ lẹ́nu? Ó dẹ̀ pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ túdi ara yín síta, ẹ fẹ́ kí bẹ̀rẹ̀ sí gbé old wound. Gbogbo ẹ wà lọ́wọ́ mi, mi ì rán yín mọ́ o. Mi ò rán yín mọ́. So ẹ ṣọ́ ara yín. Mi ò rán yín o. Ẹ̀ẹ̀kan lèèyàn kú láyé.
Tí wọ́n fẹ́ fi lọ́sọ lẹ́yìn náà gbogbo ní àmì.
Sórí ẹlẹ́yà yẹn, wàá ṣe tó máa fi kú ni. Ó máa ṣe ẹlẹ́yà yẹn. Ó ní ìgbà tí wọ́n fẹ́ fi ẹ́ ṣe ẹlẹ́yà, Ọlọ́run gbé èmi dìde. Ẹlẹ́yà yẹn ó máa ṣe kú ni. Fún that your mouth tí o fi ń sọ̀sọ́kùtọ̀ yẹn, ebi ló dẹ̀ máa pa ẹ́ kú. Ìwọ ń pè mí lólógo àná.
Tí wọ́n bá ní sórí nǹkan tí Ọlọ́run ṣe fún mi nínú ayé mi yìí, tí wọ́n bá ní 10% ẹ̀, ò ní máa sunkún, ò ní máa tọrọ bárà kiri platform at 50 something. Ayé rẹ̀ ò ní bàjẹ́, ò ní máa ṣorí burúkú bó ṣe ń ṣorí burúkú bó ṣe tó ń ṣẹ̀sín kiri àgbáyé yìí, ò ní ṣe é rárá. Ìwọ tó jẹ́ pé o ò mọ eléyìí tó kàn nínú ọ̀rọ̀ ẹ̀. Imagine, ìwọ yìí ló nípè, ìwọ tí èpè wà lórí ẹ̀ tó ló nípè.
Ẹ sọ, ẹ jọ̀ọ́, kí lẹ sọ fún Evangelist Kíkẹ́ lọ́mọ?
Èmi ti kúrò nù, ẹ má bá mi sọ fún un. Má wọ́n má no tell am, no ask am, no ask, no tell me, no bring am come my side. Mo ní kí ló sọ fún Evangelist Kíkẹ́ lọ́mọ, ẹ máa gbọ́. Olórí burúkú ni Báwúrà o.
Evangelist
Ẹ
ìtajọ tí mo sá pẹ̀lú wọn lórí Facebook wọ́n á sọ̀rọ̀ sípò yìí. Mo ní the only thing àti pé ẹ̀rù tó ń bá mi tó lè kọ́ sí mi ò ní àyè fún mi. Kí ló tó bá tí mo fún ẹ fún mi tí mo fi ní àìsàn kékeré mú. Pé owó tó pọ̀ lọ́wọ́ mi mi ò tí jẹ́ kí n mú.
Wọ́n ní ẹ sọ pé ẹ lè láyé láyé pé ilé òṣì tí mo fún yín yẹn pé ẹ lè move lọ síbẹ̀ láyé.
Mo ní ẹni tó sọ bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run tó máa ń dájọ́ ẹ̀dá.
You want me to translate?
Èkejì,
You want me to translate? Please be translating. Kingdom Studio, I will translate. Oh, Bawura happens to be ex-pastor from Mountain of Fire Miracles. When I was doing my show, this audio you are listening to was recorded on the 20th of November 2020. Bawura came to me on his own. I don't know Bawura. He told me so many things. Told me about Bawura told me about how they bury cow. He told me about Sabongida Ora, how they use juju, about placenta. All of you, he came online, he said it. And there are so many things he said behind closed door. He will push me, I'll play them. Mi ò rán ìyá yín sẹ́. Mi ò rán ìyá yín. Again, let me be. Ṣẹ́rí, this your damage control. I continue to warn you. No put my name. The more you put my name, the more I'll come back. How because Bawura said it on a live show that they bury charm on their altar. And he asked MFM one thing. He said, MFM, how come this their altar, they bought the whole of that place and the altar remained unchanged for almost 20 something years, that there's something under that altar? And the same Femi Jimoh that died said the same thing. So, and Bawura, something happened. You will listen and I will explain to you what actually happened here. And how Bawura,
Tó jẹ́ délé tó jẹ́ mo lọ ń túnṣe látànà.
Àwọn lọ sọ pé ẹ ní move lọ síbẹ̀ pé kì í ṣe ẹ̀yin lẹ evangelist Kíkẹ́ lọ. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ evangelist Kíkẹ́ kọ̀ọ̀kan lọ ọmọ sọ̀rọ̀, ó dẹ̀ record yín.
Mami, ẹ tún nìkan lè fi mo sọ ẹni kò sí ẹ̀fún yìí. Lójú rẹ̀
Èkejì, ẹni pé ẹni kó máa bẹ ẹni nínú ló bí yín kó bá yín bẹ Adétayọ̀, kó bá yín bẹ Mountain of Fire.
Ṣé mi ò ẹ́ máa sọ bẹ́ẹ̀? Ayé láyé tí màá fi wọlé.
Bawura olóṣì, kí ló wá ṣe é sìn? Olóṣì, olórí burúkú ènìyàn.
So ta ló wá ń parọ́? Ṣẹ́yìn lẹ̀ ń parọ́ ni àbẹ́ evangelist?
Nítorí fún mi.
Wọ́n ní kémi má gbé call yín, kémi má jẹ́ kẹ́ wá sí orí platform. Mo lémi ò ṣàbòsí, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni.
Ẹnu ẹni tó bá sọ bẹ́ẹ̀ tó fẹ́ sínú ayọ̀ mi lọ́nà dẹ̀ sínú ayọ̀ ẹ̀. Kìkì
Ọlọ́run tẹ̀ ti dínà ayọ̀ ẹ already.
Ọlọ́run ló yà ṣe.
No, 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 ẹ jẹ́ ká get nǹkan kan clear nísìn.
Gentleman, never do that in my life.
Eh?
I've never,
Ẹ̀hẹ́n.
never, never said that. I still say, never said that.
Ah, Ọlọ́run jọ̀ọ́ o, mo bẹ̀ ẹ́ àti gbogbo ẹni tó ń wò mí, Ọlọ́run má fo oúnjẹ wa síbi tó nira o. Olúwa Elédùmarè, mo bẹ̀ ẹ́ o, má fo oúnjẹ mi síbi tó nira o. Má jẹ́ káyé mi dàbí ti Báwúrà yìí o. Ẹ́ Báwúrà, ebi ló ń pa mọ́nàmọ́ná kú, ebi ló máa pa ẹ́ kú. Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣẹ̀sín. Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Ẹ̀sín. Torí pé o sọ pé ẹ máa gbọ́ lọ. Ebi ò dá o. Ebi ti pa mọ́nàmọ́ná. Ọlọ́run má fo oúnjẹ wa síbi tó nira. Because tọ́lọ́run bá fi tó, Ọlọ́run má fi oúnjẹ wa síbi tó nira, ayé Báwúrà ti bàjẹ́.
Ẹ̀ka àti wọ́n kàn jọ sọ. Mo ní God use it for me. Wípé àsìkò tó dúpẹ́ sí ọ̀tá mi tó ní ìròyìn.
Ojú máa tì ẹ́. Oh, you even said it that your children kò gbọdọ̀ fẹ́ wọn ní MFM. Ah! Báwúrà aláṣọ kó jẹ. O kì í ṣọkùnrin. Elébi ebi na never chop.
Màá fẹ́ people wà níbẹ̀. Àmì pé òun tí mo pé tó lè fẹ́ ẹ mo ní ìdílé ìjọba bá mi gba ìjọ tó kú. Ẹni tó ń mẹ́tẹ́gbà mo fẹ́ mú kí ló kú wọn tí màá ti lọ mo ní ṣe ẹ́ bí kò tó mo lè rí
Ìjọ́ wo lẹ bá Evangelist Kíkẹ́ lọ?
Ẹ máa gbọ́, ọjọ́ wo ló bá sọ̀rọ̀?
Sọ ní ìmọ̀.
So àárọ̀ yìí ló record yín.
Because ó ti mọ̀, ó sáré yìí.
Àárọ̀ yìí ló record yín.
Sọ láàárọ̀ yìí àti bá a sọ ní ìjẹta.
Ayé Báwúrà ti bàjẹ́.
Kí lẹ ní mo bá kí lẹ ní pé ẹ ṣe fún Adétáyọ̀ pé ìparọ́ mọ́ Adétáyọ̀ pé kì í ṣe Adétáyọ̀ ló sanwó lẹ ló
Láyé láyé ẹjẹ́ sọ pé ẹgbẹ́ mi ò fẹ́ ṣe ní ìgbẹ́ ṣe tí mo lè mo fẹ́ sọ fún ìnáwó láti lọ ọ̀sán ẹ̀ ṣe ṣe fún mi.
Ẹ gbàgbé nǹkan tí mo ṣe fún yín, ẹ já aṣọ òótọ́, èmi ò sí nídìí ìbàjẹ́. Tó bá jẹ́ rọ́lẹ̀ ń parí kẹ́ clear.
Báwúrà, what did I tell you here? Mo ní tó bá jẹ́ irọ́ ló ń pa ni clear. For all of you that come out to be saying nonsense, I called Bawura back. For those of you that don't understand what happened here, mo yìí máa play lọ o. Bawura came online, accused one man, Pastor Adetayo. That man is in Canada. He said he is the one in charge of cooperative, that they don't that they refuse to pay him, that the money they deducted from his own salary, that they refused to give it to him. So he now called this man out. I think the man and Evangelist Kikelomo, I think they are very close. Kikelomo went to that man. I don't know what happened. Evangelist Kikelomo equally came on my platform to expose MFM. Kikelomo too, member of MFM. Bawura, member of MFM. But when they heard that, when they mentioned Adetayo name, I don't know the relationship between Kikelomo and Adetayo. They wanted me to, I said no, no. See, she came and Bawura said it. I said, lie, lie. No, I won't change anything. Yes. That was when she now went, Bawura went to, I don't know how they, Bawura was the one that went to Kikelomo. They, I don't know, they discussed, Evangelist Kikelomo recorded him and he brought it to me that Bawura, I should run away from Bawura. Oh, Bawura is a liar. Oh, What he said about Adetayo is nothing but lies. I said, I will confirm. That was why I went back to Bawura. That this conversation that you are listening is between myself and Bawura. And that was November 20, 2020. You can see and I told him, if you know what you are saying about MFM is not true, come out and say the truth. He said, "Rárá o." Did you hear that? And when you, it's the same Bawura that came out now. So I was the one that told you to sue MFM in 2015 when you sue them. Ṣé mo máa bá ẹ sọ̀rọ̀? Immediately I noticed some hanky panky about him because I realized it's after money, ó lè ní. Me, I just decided to like, and he did one immediately. He came out, the same Bawura, the house he was talking about, I think he stayed there for more than 2 years plus before he got arrested. The same Bawura, immediately he came out, he did a show for me. Yeah, thank you, Bragbenga. In 2005. So, ṣé mo ń bá ẹ sọ̀rọ̀? I don't talk to Bawura at that time. Immediately I find out, he will come and drop something. I'll be doing my show. He will come and say, "Hey, this information is correct. Come and take this information." Mama ignore any. I don't answer him. Ṣé mo ní kó sue MFM ní 2005? Am I part of the people that when you sue them in 2022 again, alo ti ya wèrè? And all the people that believe all your lies. Me, I thought I won't answer you before, but tó bá ti wá sọ rádaràda ń pa mi, I'll come out for you. And I'll be màá máa dá ẹ lóhùn pẹ̀lú àwọn voice notes yẹn. What you said in the past. So you are calling me ológo àná. Me, I love God. Ológo àná tó pè mí, mo dúpẹ́ o. Tí o bá nírú mi nínú ẹbí ẹ, you will not be where you are. You won't be begging up and down. O ò ní máa bẹ̀bẹ̀, o ò ní máa tọrọ owó, o ò ní máa ṣe fine bára bó tó ń ṣe kiri. Ìwọ tébi ń pa. Ìwọ tí ebi ń pa. So I was part of it. Do I know anything? How you went to court, what you did, show me where I supported you or where I even call you to discuss about your court, anything. All the thing when you call me, I go, I can bring our conversation out. I have it. Everything when you come like this, I ignore. I don't even reply you. My people, when Bawura put something on my WhatsApp, mi ò ń reply ẹ̀. He got to a stage, he went to Sister Funke, ẹ bá mi bẹ̀ Sister Maureen, kó tiẹ̀ dáríjì mí. Mo ní láéláé, èmi ò bá ẹ ṣe mọ́. Because I know that you are not pure.
Mo padà pé èmi ò sọ fún ọ pé mo fẹ́ mọ Adétáyọ̀. Ó sọ pé wọ́n ti bá wọn. Ìlú Táyọ̀ mọ̀
TikTok,
máa sọ.
TikTok, please help me power tap o, ẹ power tap o, because nǹkan ní tó ń gbé sójú ẹ̀ yìí kọ́ má bàa gbé lọ o. Ẹ power tap, abeg. But can we TikTok, ẹ bá mi power tap, ẹ power tap. Asabe is here. No, Bawura ti ya wèrè, ó sì kí. You see, I trying as much as possible to be on my own.
But when you bring it to my doorstep, I will answer you. I am not a coward. Yíyọ ẹkùn tèmi kì í ṣe tojo o.
Bọ̀ ẹni ẹni sọ kí pé ẹni Adétáyọ̀ fẹnu sí ẹ, ẹni Adétáyọ̀ ló wá sí Ọ̀wọ̀, ló sọ fún ẹ̀yin, ló fi ọ̀rọ̀ ẹni sùúrù, ló fi ogún tí ìyá tó fún ìyá ọmọ ìyá ìyàwó ẹ̀, ó fi ṣe example fún yín àtàwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn ló fi ṣe.
Sí ọ̀rọ̀ cooperative. Ẹ̀yin gbọ́ wọ́n wá sí Ọ̀wọ̀.
Ẹni Adétáyọ̀ wá sí Ọ̀wọ̀, ó ṣe example ogún tí wọ́n filẹ̀ fún ìyàwó ẹ̀. Ó record gbogbo nǹkan tẹ́ ẹ bá mi sọ pátá ló wà ní record.
Yes, ẹ̀bẹ̀ mo gbọ́, mo gbọ́.
Ẹ ló ogun Yes, ẹni ogún tó ló sọ yẹn, ẹ ló sọ fún yín àwọn driver tó wà níbi iṣẹ́ wọn.
Mo sọ̀rọ̀ débẹ̀ yẹn. Tí àwọn olóògbé gbà mí wípé wọ́n ti kó ọ̀sìn rẹ́ǹtì lọ, kí gbọ́dọ̀ ló pọ̀ sí ọ̀nà fi síbẹ̀. Nígbà wọn plan, you can able to plan for your family and your food.
Okay.
Ló ń sọ pé pé gbogbo
Yes. Ó ti tán.
ó ti máa ṣe cooperative 1%.
Okay. So ìyàlẹ́nu lẹ wá sọ fún mi ní ó fẹnu sí ẹlẹ́hùn ló ẹlẹ́hùn ní ring leader. Ẹ lọ ẹ wo, èmi ò sí nídìí àbòsí o.
Àbòsí mà ẹ̀ ó yẹ. Àwọn tó fi ẹnu sí òun ní gbogbo àti àfẹ́ ṣe because please wọ́n ṣiṣẹ́ ní rẹ̀ tó jáde rẹ̀ mú ìpàdé lọ́wọ́ wọn. Àwọn akọjú ẹ̀sìn bàbá fẹ́
So ìpínlẹ̀ wa ẹni ẹ fẹ́ kọ lẹ́tà sí Mountain of Fire kan dáríjì yín pé as a pastor of Mountain of Fire you are not supposed to speak like that, and at the same time ẹ fẹ́ kí Adétáyọ̀ kó help yín.
àmì I never
Hey, una hear that part? Una hear that part? My people, I been only me here. He said, never, I will never do that. Láyé, I will never go back. Eh? Na only me hear that one. Abeg, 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 abeg. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ bá mi, ẹ bá mi, ẹ. Did you hear that? The people wey dey here, make una answer me now. Ṣé kí n stop ẹ ní kí n máa lọ? Did you hear that? Okay, let mo fẹ́, ṣé ẹ fẹ́ kí n tún kí n rewind ẹ? Ẹ jẹ́ n rewind ẹ. He said he will never do that. Ṣé kí n Do you want me to rewind it?
Yín.
Hmm?
We never pẹ̀lú wọn lára mi.
Ẹ̀mí kan lára, I will never do that. But what? Bá wúrà, kí ló wá ń ṣe yìí? Kí ló wá ń ṣe yìí? Wọ́n ní kí n rewind ẹ, jẹ́ n rewind ẹ. Ah.
So ìpínlẹ̀ wa ẹni ẹ fẹ́ kọ lẹ́tà sí Mountain of Fire kan dáríjì yín pé as a pastor of Mountain of Fire you are not supposed to speak like that, and at the same time ẹ fẹ́ kí Adétáyọ̀ kó help yín.
We never, ṣé yóò gbọ́? Ṣé ẹ gbá "I will never do that" ni? Tó bá ku ẹ̀mí kan lára òun, I will never do that. Ẹ gbọ́ ni? My people, una no hear? Ó ní "I will never do that." Bá wúrà, ayé ẹ ti pẹ́mẹ́, ó ti pẹ́mẹ́. Ṣebí you will never do that. Ayé ẹ ti bàjẹ́. I should play it again. Okay, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ káàárọ̀ o. Ṣé wàá okay sà?
Ó ní I will never, mo ti play láti bẹ̀rẹ̀ o.
Ọmọ ńkọ́? Kí làwọn nǹkan tí mò ń gbọ́ yìí? Kí ló ṣẹlẹ̀? Maureen lórúkọ mi. Èmi and you too. Wọ́n ní ẹ sọ pé èèyàn burúkú ni mí. Wọ́n ní ẹ sọ pé ilé tí mo fún yín, ẹ fún tí ẹ pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn kó lọ sírú ilé bẹ́ẹ̀. Uncle, ṣe rí wọ́n
Can you say you can't hear? Can you hear now?
ṣe rí wọ́n mi ò ẹ lè jẹ́ agent Olúkọ̀yà o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ o.
Ẹ ní sùúrù.
Can you hear me?
Ṣe rí gbogbo nǹkan tá a bá ti ṣe pátápátá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run Elédùmarè.
Màámi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò mọ̀.
Please, can you, if you can hear?
Sister Funke, you said the audio is not clear. Tẹ́ bá ti gbọ́ tó bá clear, ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ tó bá fẹ́ gbé
Mọ̀ yín rí. Ṣé èmi mo wá bá yín ni?
èmi fúnra mo wá bá yín.
Okay.
Ṣé kò yín? Ṣé kò yín? Orí tẹ́ ẹ ṣe fún mi. Orí ẹ̀ tí ó ló sọ lẹ́yìn náà gbé yín. Nígbà mi ò mi ò ṣe sí ìgbà tí
Ẹ sọ ẹ jọ̀ọ́, kí lẹ sọ fún Evangelist Kíkẹ́ lọ́mọ?
Thank you, hi, thank you, Vibe Kenny.
The only thing I do evangelist
Ẹ
ìtajọ tí mo sá pẹ̀lú wọn lórí Facebook àjọ wa sọ̀rọ̀ tó pẹ̀. The only thing that pé ẹ̀rù tó ń bá mi tó lè kọ́ sí mi ò ráyè báyìí sọ̀rọ̀ kí ló tó bá tí mo fẹ́ ẹ fún mi tí mo tí mi ní àìsàn kékeré mọ́ pé owó tó pọ̀ lọ́wọ́ mi mi ò tí jẹ́ kí n mú.
Wọ́n ní ẹ sọ pé ẹ lè láyé láyé pé ilé òṣì tí mo fún yín yẹn pé ẹ lè move lọ síbẹ̀ láyé.
Mo ní ẹni tó sọ bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run tó máa ń dájọ́ ẹ̀dá máa ń dájọ́ ẹ̀.
Èkejì, ẹ mọ̀ pé
Kí ẹ sọ ẹ tó jẹ́ mo lọ ń fi sọ.
àwọn lọ ẹ sọ pé ẹ ní move lọ síbẹ̀ pé kì í ṣe ẹ̀yin lẹ Evangelist Kíkẹ́ lọ. Ẹ yẹ bẹ́ẹ̀ bá fẹ́ Evangelist Kíkẹ́ kọ̀ọ̀kan lọ ọmọ sọ̀rọ̀, ó dẹ̀ record yín.
Mami, ẹjọ́ ìtúndì tí mo sọ ẹni kò sí ẹ̀fún yìí. Ojú rẹ̀
Èkejì, ẹni pé ẹni kó máa bẹ ẹni nínú ló bí yín, kó bá yín bẹ Adétayọ̀, kó bá yín bẹ Mountain of Fire.
Mi ò rẹ́ sọ bẹ́ẹ̀. Ní tí màá fi wọlé sùn, ṣé kò yẹ tí màá fi wọlé
So ta ló wá ń parọ́? Ṣé ilẹ̀ ń parọ́ ni àbẹ́ evangelist?
Mà, ẹ wò mà, ẹ wò mà, ẹ sọrí fún mi.
Wọ́n ní kémi má gbé call yín, kémi má jẹ́ kẹ́ wá sí orí platform. Mo lémi ò ṣàbòsí, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀ tó fẹ́ sínú ayọ̀ mi, Ọlọ́run dẹ̀ sínú ayọ̀ ẹ̀. Because 5 minutes of pain, Ọlọ́run ló ń ṣe.
No, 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 ẹ jẹ́ ká get nǹkan kan clear nísìn.
Gentleman, never do that in my life. Never say that. Ṣé kò yẹ yín mà? Never say that. Never say that. Never say that. I still say never say that. No, never say that. You use it for me. Owó lẹ́nu ìgbẹ́ ẹ̀ tó bá ti
Ojú yẹn sì máa tì ẹ́ bá wúrà, ojú ti wá tì ẹ́ báyìí. Because gbogbo ẹni bá ti fi tó jẹpo mi, tó jata mi, tó fẹnu bà mí jẹ́, ayé ẹ̀ máa bẹ̀rẹ̀ sí í bàjẹ́ ni. O fi gbogbo ìgbésí ayé ẹ̀, o fi ṣorí burúkú lórí social media. Ó ń tọrọ. Ilé tó o sọ pé tó ló sọ, you spend more than 2 years there, and ayé ẹ̀ máa bàjẹ́ lójú ẹ̀ ní ìwọ olórí burúkú yìí. Ìwọ ń la ẹnu èmi ológo àná. Èmi ò yálé gbé. Bí mo ṣe jólógo àná, èmi ò yálé gbé Nàìjíríà, mi ò yálé gbé mi. Ta nú èmi àti ẹ, ta ni ayé ẹ bàjẹ́? You can't even burst a room, ó sì ń tọrọ ni, ó ń yálé gbé ni, ó ń pè mí lólógo àná. Ọlọ́run ológo àná tó ń pè yẹn, mo tọrọ ẹ̀ fáyé ara mi o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè fáyé mi. Èmi ológo àná. Mo better ẹ better. Mo better ẹ times 100. Ìwọ ń tọrọ jẹ ni. Tó ń bá pín owó fún ẹ, ìwọ ń sun rárá fẹ́gbẹ́ ẹ ni. Wọ́n máa sọ nǹkan tó máa lọ sọ ni. O ò ń sọ nǹkan tó jẹ́ pé òótọ́, wọ́n máa kọ́lé ẹ lọ́wọ́ nìkan tó máa lọ sọ. At 50 something, orí pé ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ò ní ìtumọ̀. O kò wáyé lásán, kò ní ìtumọ̀.
Lánàá. Mo ní àdéhùn my white people wà ń bẹ̀. Owó tí mo fi ń ṣe ọdẹ wọ́n lè bá mi pé mi ò mú sí mọ pé olùkọ́ ẹ̀ òun ní ìlú kìkẹ́ tó bá mi gba ìgbésẹ̀ tó ẹ̀ tó ń ṣe ṣe mi pé mo fẹ́ mú kí kí ló pọ̀ pọ̀ tí màá fi lọ orí pé ẹbí tó èmi.
Ìjọ́ ò lẹ bá Evangelist Kíkẹ́ lọ́mọ sọ̀rọ̀?
Ṣé mi ìjọba bá mo bá wọn sọ̀rọ̀ ní ìlú ààrẹ àárọ̀ yìí
So àárọ̀ yìí ló record yín.
nà.
Àárọ̀ yìí ló record yín.
Láàárọ̀ yìí àti ọ̀tọ̀ ní ìjẹsìn.
Kí lẹ ní kó lọ ṣe fún Adétayọ̀ pé ìparọ́ mọ́ Adétayọ̀ pé kì í ṣe Adétayọ̀ ló sanwó ló.
Pé láyé ẹjẹ́ ìsọ̀kọ ẹgbẹ́ mi ò fẹ́ ṣé ilé ìfẹ́ tí mo lè kó fẹ́ kọ́ fún.
Ẹ gbàgbé nǹkan tí mo ṣe fún yín, ẹ jẹ́ aṣọ òótọ́, èmi ò sí nídìí ìbàjẹ́. Tó bá jẹ́ rọ́lẹ̀ ń parí kẹ́ clear.
Ókè mọ́
Fún gbogbo ẹ̀yin ará MFM tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kúsọ, tẹ́ ẹ̀ ń believe idiot tó pera ẹ̀ ní Bawura yìí. Mo fèsì ẹ̀, this was 20th of November 2020. Mo fèsì ẹ̀, mo sọ fún wọn, tó bá jẹ́ irọ́ ló pa mọ́ wọn. Kó sọ, ó ní láyé òótọ́ ni. Òun ló padà ní twenty kílẹ̀ wà yìí 2027 six tó ń ṣe bálabàla torí àti jẹun. Ọlọ́run má fo oúnjẹ wa síbi tó nira o. Ọlọ́run ní já ká sun rárá fẹ́gbẹ́ wa. Kò bá ti mú ọmọkùnrin tó ti ń sun rárá fẹ́gbẹ́, ayé ẹ̀ ti tán ni. Àwọn Báwúrà yẹn ń wáyé pòfo, ògo wọn ti lọ. Ìwọ tó wọ òtẹ̀ lógo rárá. Ìwọ ń pè nǹkan lólógo àná. Ìwọ ò lógo o. Màá kà á fún ẹ, ìbémi ológo àná. Kò sí nǹkan tán wáyé wá ṣe tí Ọlọ́run ò tíì ṣe fún mi. Kò tíì sí. SS. Èmi ológo àná. Òun fi ìwọ bí wọn ò bá jó lógo, ó ṣe pásítọ̀ títí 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 tí sàkámàjẹ ò gbé ẹ́. You can't even afford yàrá kan. O ò rí blọọkì kan fi lélẹ̀. O dẹ̀ ń pèèyàn lólógo àná. Mo ń sọ ọwọ́ ayé lásán Báwúrà. Blọọkì ẹyọ kan ò rí fi lélẹ̀. Ilé ò kọ́. Àwọn ọmọ tó o bí o ò lè tọ́ wọn, ò ń tọrọ owó láti rán wọn lọ ilé ìwé ni. Obìnrin lèmi. Gbogbo kò sí nǹkan tọkùnrin ṣe tí mi ò tíì ṣe. Èmi ológo àná yìí, obìnrin mi ò kò sí nǹkan tí ọkùnrin wálé ayé wá ṣe. Obìnrin ó yẹ kó máa ṣe fóbìnrin ni o. Ó yẹ kí wọ́n ṣe fún o. Mo ń jẹ́ kí n ṣàlàyé fún ẹ because àsìkò ọmọ àtìrò ni ẹ wàá gbọ́rọ̀ lálẹ́ yìí. Ìwọ 50 something, ò gbé wọ́n ègbé sósó, wọ́n ègbọ́n rùmúrùmú, kò wáyé lásán gbá o. So èmi ológo àná yìí, the last 7 years, I spent nothing less than 40 million, 40 to 50 million every year to do charity in my hometown. No be say lie lie o, no be say, no be drama o. Èmi ológo àná nìyẹn o. Èmi ológo àná, ìwọ tí wọ́ o ò ní yàrá kan. Yàrá kan o ò ní. Ológo àná, ológo àná, onílé London, onílé Nàìjíríà, ayé ẹ ti bàjẹ́ bọ̀bọ̀, ayé ẹ bàjẹ́, orí ẹ ò pé. Ológo àná, I stayed in Nigeria for 9, for 8, 7, 8 months. Mo ò tọrọ kọ́bọ̀ lọ́wọ́ anybody. Mo tún dán ni, èmi ológo àná dẹ̀ ni o. Tẹ́rìsì try am, ìwọ tó yẹ pé wọ́n ń bọ́ ni. Ní Nàìjíríà, mo live like king. Èmi ológo àná. I love this ògo, mo tún fi tọrọ orú ògo àná tèmi yìí. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo fi tọrọ jẹ́ ó máa pọ̀ sí i. Irú ògo àná tí mo ní, ìwọ Ọlọ́run Elédùmarè, jẹ́ ó máa pọ̀ sí i. In everything tí èèyàn ń gbélé ayé wá ṣe lọ́lọ́run ti ṣe fún mi, kò séléyìí tọ́lọ́run ò ṣe fún mi. Mo ò kí àyà nílùú yìí, mo mọ nǹkan tí mo jẹ́. Ní Nàìjíríà, mo mọ nǹkan tí mo jẹ́. So ìwọ ń pè mí lólógo àná. I don't need to come to social media. I don't make noise. I don't come out. I don't show off. Naturally, mi ò kì í show off. Tí bá jẹ́ pé mò ń show off ni, yọrí rádaràda, peanut tó ń fún ẹ yẹn, màá san 10 nǹkan tó ń fún ẹ tó fi ń ṣe rádaràda yìí, màá san times 10 yẹn fún ẹ, mi ò ní mọ̀ lára. Ìwọ wèrè ń pè mí lólógo àná.
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé ẹ lè bọ́ Aunty Maureen
Gbogbo wọn tó ń ṣe rádaràda yẹn, màá kó gbogbo wọn pọ̀ báyìí.
ọmọ tọmọ ẹ̀.
Èmi ológo àná, mo kàn ń rẹ́rìn-ín, èmi ológo àná. Millionaire ni mí in pounds and in naira. Mo tún sọ, mi ò jí sọ, mo sọ live. Wọ́n ń pè mí lólógo àná.
Lè bọ́ ọmọ ẹ̀ bọ́dí
Mi ò ń ṣe blogger. The problem you people have is that you are looking at me as blogger. I'm not a blogger. I am not a blogger. Mistake tí gbogbo yín ṣe ni ọ̀dẹ̀ ní gbogbo yín.
Mi ò dẹ̀ dìgbà tí màá ní, I love my, mo tún sọ, mo ní, you see this thing I do? All of you continue to give you wrong narrative, I'm doing it because of money. Mi ò pa owó lórí social media. Ọlọ́run bless mi ni. Ó bless mi. Nǹkan tí ọkùnrin tó bá níyàwó tí ò lè dá ṣe, gbogbo ẹ̀ ni mò ń dá ṣe. Ìwọ ń pè mí lólógo àrùn. Ah. Ṣó ti restrict ẹ? Hello TikTok, ṣé ẹ ń gbọ́ mi? Ẹ ẹ èmi ò gbọ́.
À ń gbọ́ yín. Gbọ́ yín. Mo ní ẹ lè bọ́.
Ẹ wo, ẹ máa wo nǹkan, ó dàbí pé TikTok ti bẹ̀rẹ̀ rádaràda o, ó ń sọ, ó ń send message kan sí mi.
Ẹ lè
So èmi ò
We can hear you.
Èmi ò ń ṣe ológo àná o. Tó bá fẹ́ ka blogger tó ní nǹkan tí mo ní ní gbogbo wọn tó ń ṣe, mo ò gbéraga, kán lọ mú wọn jáde. Èmi ológo àná. Mi ò kì í ṣe blogger o. So I continue to say it. That's why you don't see me online. When I did what I did, mo fẹ́ expose wọn ló jẹ́ ń ṣe nǹkan tí mo ṣe. Not because of money. Èmi ológo àná. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God has blessed me. Kò nídìí tó bá jẹ́yàn míì ni ló lọ Nàìjíríà ló lo iye oṣù tó tí mo lò yẹn. Á ti run down. Did I come out to come and ask anybody? People call me, I want to give you money. Money, ẹ má fún mi ní nǹkan kan. God has blessed me. I don't need anything. So ológo àná. Mo kàn báwo láti ń pológo àná. Ṣé àwọn tó ń yálégbé yẹn? Ṣé àwọn tẹ lọ rent tó jẹ́ pé lébi ni? Tó pé ilé council wọ́n jọ arrange ẹ̀ fún wọn ni? Ṣé tó pé mo kì í mi ò tí bá fẹ́ máa bùgà? Ẹ máa lọ kú o. Ẹ mọ iye ọdún tèmi ti ń lo tíá rọ̀bà nílùú yìí ni. Èmi ológo àná. Even when I was doing the blogging, the highest I ever got from blogging, òun ni mo sọ fún gbogbo àgbáyé yìí, £3,000, $3,000 ni mo ever, the highest tí mo ever rí lórí ẹ̀. Mò ń ṣe gan-an. Ṣé fídíò tẹ máa ń gbé wálẹ̀? Tẹ́ ẹ̀ jẹ́ ó grow kínní? Ṣé èmi tọ́lọ́run bless? So, mi ò ní ìdá tí ṣe gbogbo rádàdà yìí. But when there is reason for me to come out like this, I will come out. Ọmọ èèyàn tèmi ń sanwó school ẹ̀ ní, ọmọ èèyàn tèmi ń bọ́ ni. Tí ìwọ bá ní irú mi ẹyọ kan nínú ìdílé ẹ̀, ó ní máa ṣe irú àwọn tó ń ṣe irú ẹ̀ yìí. Whatever they are paying you, I can pay you times 10. So orí yín ò pé gbogbo èmi ológo àná. Ṣé torí pé mo ò ready? If I want to do blogging, tí ọ̀gá ni ìyá Múdà, ọ̀gá na master. If I want to do blogging now, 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 if I have the time, ẹ̀yin kẹ̀. Tí bá dúró tì í, wọ́n pé just máa ṣe back to back, máa jáde. You see, let me tell you, kò sí nǹkan tó ń jólógo àná lórí blogging. Consistency is because I don't come out. If I come out every day, every day, mo fúnra mi ní 2 months, màá pull that crowd tí mò ń pull because I know the trick. So èmi ológo àná kò máa ń wo gbogbo ní tí bá ti ń sọ. Èmi ológo àná, ìwọ tí ò nílé, ò ní nǹkan kan, mọ́tò ò ní, ò jẹun, ò ń tọrọ owó, wàá move from Asabe to Funke, wọ́n ń bọ́ ẹni. Tẹnujẹ́ ti ba ayé ẹ jẹ́. So wàá ń pe èmi ológo àná. Ẹ wò ó, mo ti jẹ́ ń fi ẹ́ lẹ̀, ó máa rò pé ó dùn mí ni, kò dùn mí. Tó bá ti ń sọ, mo máa ń gbàdúrà pé ìwọ Ọlọ́run, irú ògo àná tọ́nà fún mi yìí, Ọlọ́run mo tọrọ, jọ̀ọ́ máa pọ̀ sí i. Ó rí mi ni. Ìwọ rí bí èmi ni, ṣèbí Nàìjíríà mò ń gbé. Oh, let me leave you.
Èmi ò sọ fún ọ pé mo fẹ́ fẹ́ Adétáyọ̀, kò sí tí mo sọ ẹ́ wọn tí káwọn ti bá wọn sọ̀rọ̀. Ògbólú.
Lọ́wọ́ mi. If we know pé kó jẹ́ ká fẹ́ wọ́n fẹ́ fọ́ aṣẹ́.
Kò ẹni ẹni sọ kí ẹ pé ẹni Adétáyọ̀ fẹnu sí ẹni Adétáyọ̀
Ọ̀rọ̀ cooperative.
Ẹni tó ti ń parọ́, ó ní Adé ló ń fẹnu sí.
wá sí Ọ̀wọ̀ ló sọ fún ẹ̀yin, ló fi ọ̀rọ̀ ẹni sùúrù, ló fi ogún tí ìyá tó fún ìyá ọmọ ìyá ìyàwó ẹ̀, ó fi ṣe example fún yín àtàwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, ló fi ṣe ẹni Adétáyọ̀ wá sí Ọ̀wọ̀, ó ṣe example ogún tí wọ́n filẹ̀ fún ìyàwó ẹ̀.
Wọ́n wá sí ọ̀rọ̀.
Ó record gbogbo nǹkan tẹ́ ẹ bá mi sọ pátá ló wà ní record.
Yes. Ẹ̀bẹ̀ mo gbọ́, mo gbọ́.
Ẹ ló ogún.
Mo sọ̀rọ̀ débẹ̀ yẹn
Yes, ẹni ogún tó ló sọ yẹn, ẹ ló sọ fún yín àwọn driver tó wà níbi iṣẹ́ wọn.
tí àwọn transport èèyàn lọ síbẹ̀.
Okay.
So wọ́n plan, you can be able to plan for your family and your kids.
Yes.
Ló ń sọ statement ẹni gbà pé wọ́n máa ṣe cooperative 1%.
Ó ti tán. Okay. So ìyàlẹ́nu lẹ wá sọ fún mi ta ni ó fẹnu sí ẹlẹ́hùn ló ẹlẹ́hùn ní ring leader. Ẹ lọ ẹ wo, èmi ò sí nídìí àbòsí o.
Ìtàbọ̀tí mà pé oyè. Mo ní àwọn tó fi ẹnu sí òun ní
Ẹlẹ́nu mẹ́fà ní Báwúrà o.
wọ́n ti padà wà lọ́wọ́ ẹ̀dí àwọn akọ́dínétò bàbá tẹ́lẹ̀ ẹ àwọn ìjọ ordinary recruiter ni wọ́n gbà yẹn. So the reason most of us are paper.
So ilẹ̀ wa ẹni ẹ fẹ́ kọ lẹ́tà sí Mountain of Fire kan dáríjì yín pé as a pastor of Mountain of Fire you are not supposed to talk like that, and at the same time ẹ fẹ́ kí Adétáyọ̀ kó help yín.
Do that. But we never, if we not one family, we never.
Ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́ bíbá yìí.
Èmi ò fún Evangelist Kíkẹ́ ní nọ́mbà yín. Ta ló fún Evangelist Kíkẹ́ ní nọ́mbà yín?
Ẹ sọ̀rọ̀ mà, ẹ máa ẹ jẹ́ parí ọ̀rọ̀.
Ẹ̀yin gan ló ní kàntànkàntàn o, Ọlọ́run ọba.
Ẹ sọ̀rọ̀ mà.
What did I tell him? Ní 2020, mo sọ fún Báwúrà, mo ní Báwúrà, ìwọ ni oníkọ̀tànkàntàn. Ó ní I will never do that. Kó bá ku ẹ̀mí kan lára òun, òun ò ní lọ bẹ̀bẹ̀, òun ò ní padà sí Mountain of Fire. Nísìnyí kò jẹ́ kí ṣe pé ò bẹ̀bẹ̀ o. Ìwọ wá ní chief mani chief kí ni fẹ́ pe post ẹ̀ yìí o, ẹ gbà mí, kí ni post ẹ jọ, wetin be Báwúrà post? Ṣé láwọn tó gbà ẹ́ fún damage control? Number one bad business ni ẹ́. Because irú èmi báyìí, ṣé voice note ibi tí ó ti sọ̀rọ̀ ọ̀tà ni, àbí ti placenta, àbí ti Sabongida ọ̀rà, àbí eléyìí tí mi ti gbé jáde nínú àwọn nǹkan tó sọ? Èmi ò ní bá yín jà o. Answer tí màá máa reply voice note ẹ̀ ni màá máa play fún yín padà, so that àtẹ̀yìn àti ẹ̀kẹ́ ní pórí yín ò pé gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣe damage control yẹn, ẹ ti ya wèrè pọ̀. Tí ò bá jẹ́ pé ẹ̀ ní tìjú àtàwọn tó ń ṣe damage control fún. Ìjọ kìnìún àná ẹni Adégún, ó tún di lé ní Adéògùn, ẹ̀dẹ̀ lẹ́ ń sin Jésù. Ah, àwọn Jésù tí yín, Ọlọ́run má jẹ́ pàdé ẹ̀. Àwọn Jésù olórí burúkú. Jésù olórí burúkú lẹ̀ ń sìn. Ọlọ́run òkú lẹ̀ ń sìn níbẹ̀ sẹ́, mo máa sọ fún yín any day. Because àwọn nǹkan tí èmi mọ̀, àwọn nǹkan tí èmi ń rí, àti pé ṣé dáadáa tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ṣe lórí íńtánẹ́ẹ̀tì ni mo yẹ̀ wá mọ̀ pé bàbá ńlá sàká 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 máa jẹ́ níyín. Ọlọ́run tẹ̀ ń sì ti kú teyín-teyín. Ẹ̀yin tó yẹ pé inú yín ò dùn, ẹ̀ lá ṣúgà. Ẹ kó gbogbo àwọn abirùn, àwọn àjẹ́, àwọn oṣó, àwọn elébi, ẹ kó wọn jọ, ẹ ní wọ́n máa ṣe rádaràda. Àwọn tébi ń pa nínú ìjọ yín. Ìgbà tẹ́yìn lẹ́ ń ṣépè fún mi lọ́lọ́run tó mi tù mí lọ ní nine pounds, ẹ̀yin wèrè. Ṣé àwọn ẹ̀yin ẹ wá kóra yín kókò èmi lólógo àná. Èmi láì gbogbo àná tèmi. Ògo àná tèmi. Mo like ẹ̀. Ìwọ tó kì í ṣe ológo, ẹ̀yin ológo èní, ẹ̀dẹ̀ ń rùn pa ẹ̀ ń rùn. Ìwọ bá wọn wọnú mọ́tò. Wọ́n á wérí bí wèrè. Wọ́n á ṣì. Go online, go and see when they comment, go and click on their DM, see their life. Ẹ gbàdúrà, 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 àdúrà yín ó gbà dáì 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 páì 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 náà, ayé yín pẹ̀mẹ́ síbẹ̀, bẹ́ẹ̀ ṣe ń páì láyé yín páì sí.
Ẹlẹ́yìn kan ológo àná. Ṣé èmi mò ń bá yín ṣe damage control? Ẹ̀yin lẹ ń ṣe damage control, ẹ̀yin lẹ ń ṣe ẹlẹ́yà. Ẹ̀yin lẹ ń ṣe ẹlẹ́yà online tẹ́ ẹ̀ bá mọ̀. How can this idiot tó pera ẹ̀ ní Báwúrà yìí jáde tó ní èmi ni mo manipulate wọn? Did I come to you, Báwúrà? Ìwọ ló wá bá mi. Ìwọ ló wá sọ̀rọ̀ wọn. Eventually I helped you. So èmi ológun àná, èmi mo sì fún ẹ l'accommodation. Ò gbọ́ nǹkan tó sọ ń bìbà, ó ní èmi ni mo jẹ́ kójú tiẹ̀, ojú dẹ̀ sì máa tì ẹ́. Because ẹni tó bá ti fi ibi sọ ire, ibi ò ní tán nínú ilé wọn láéláé. Àdàbí tó bá jẹ́ irọ́ ni mo pa mọ́ yín, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo yín pátápátá ẹ máa jẹlẹ̀. Good evening, sir.
Kò rí bẹ́ẹ̀ ṣe rò, kò rí bẹ́ẹ̀ ṣe rò mà, kò rí bí ẹ ṣe rò, kò ní, kò rí bẹ́ẹ̀ ṣe rò.
Mo ń gbọ́ yín.
It's like kò rí bẹ́ẹ̀ ṣe rò.
Kò sẹ́ni tó set yín up, ẹ̀yin ní lọ́wọ́ ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò sẹ́ni tó set ẹ́ up, onílọ́wọ́ ni mo ti sọ fún ẹ.
Èmi ò ráyè because mi ò bá yín ṣe anything, èmi á wá síta, mi ò ṣàbòsí. Bí nǹkan ṣe rí àti ti kẹ̀kẹ́ lọ́mọ àti everything ni màá gbé sájé jáde, mi ò ṣàbòsí. Ẹ má ẹ ti ní lẹ́yìn ò dáa, ẹ má kó lọ síbẹ̀ wọ ẹjọ́.
Ó yé mi, ó yé mi. Ẹ wò ó, kò sẹ́ni tó sọ, ẹni tó sọ kò sẹ́ni
Wọ́n ló sọ pé ilé tèmi fún yín, ilé òfò yẹn òun ò ní kó lọ.
kò sẹ́ni tó sọ fẹ́ni tó kẹ̀ jáde tó kò ṣe fake never fake kí ni àwọn ti wà ní pé yẹn nínú sẹ́ẹ̀dà àti pé tí wọ́n ṣe mọ orí owó orí ìgbà tí wọ́n ṣe
But mo fún yín ní 80,000 náà. Mo fún yín ní
My people, 2020 mo bá get ilé ní Sùúrùlérè. Èmi kọ́ mo ní Fúnkẹ́ ọ̀wọ̀ ìkan lára ẹ mọ Fúnkẹ́ tí ó fẹ́ jẹ́ lápamọ́ tí wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ jáde sórí pépà lẹ́njọ́ mẹ́ta yìí. Fúnkẹ́ yẹn ni ó ní ló gbé lélẹ̀. And at the end of the day, as of 2020, I gave this olórí burúkú yìí, mo fún ní 80,000.
láti
Èkó ní Nàìjíríà tá wà yìí, mo fún yín ní 80,000. Ẹni kí wọ́n máa fi 20,000 sí.
àyà
Mo dẹ̀ ní problem pẹ̀lú account mi, mi ní access sí.
understand yìí, mo understand tí mo mo send
So ṣé oh God.
ẹ̀ fún yín mà.
Wọ́n ní agent Olúkọ̀yà kan tó sọ fẹ́mi sì ni wọ́n ní agent Olúkọ̀yà ni bọ̀bọ́ yẹn o. Kémi sá fún yín. Mo dẹ̀ ní kí èmi tó take decision mi, mo ní láti kọ́kọ́ wá bá yín ni.
Ẹ wò ó mà, èmi ni for now I'm not
So I am mi ò ìwà mi ò fẹ́ wàhálà, mi fẹ́ orí kọ́tọ̀kọ́tọ̀ èèyàn mi ò fẹ́. Wọ́n wá ní kẹ́mi pé Adétáyọ̀ kí èmi suspend nǹkan tí mo sọ pa Adétáyọ̀.
sọ ma
I will not suspend nǹkan tí mo sọ pa Adétáyọ̀. Nǹkan tí mo sọ pa Adétáyọ̀, I stand by it. Oní àmì ẹni tó bá máa gbọ́jà ẹ mọ gbọ́n ni.
Ẹ sọ̀rọ̀ mà, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀ eléyìí gbogbo ètò ní gbogbo ètò.
Ó ní ogun MFM, ogun èṣù ni. Ṣé ẹ̀ gbọ́ ara MFM wèrè?
Parí o ibi tí mi ò dá kò yẹ kó dẹ̀ bọ̀ ìyẹn tó bá yẹ mo fún ilé ní ẹgbẹ́
Ṣé kí lẹ sọ fún Sister Kíkẹ́ tó fi di pé wọ́n ń pè mí sìn? Ẹ̀ kémi sáré pé mi ò ready. Kí lẹ sọ fún wọn?
ẹ wò mà, kí n sọ
Kí ló ṣẹlẹ̀ gangan? Okay.
fún wọn ní ẹ máa fún àwọn ẹ̀kẹ́ ìwà yìí.
Mo ti ń gbọ́. Mo ti ń gbọ́ sẹ́.
Ẹ ilé ìlú òní fún mi fún wọn ní gbogbo nǹkan tó kù lọ́wọ́ mi nítorí pé fún ìdílé wọn dábẹ́ fún mi. Àwọn wá sọ pé ẹ̀yẹ pé ọ̀yẹ́ mọ̀ ọ̀yẹ́ ní ibẹ̀ ni mo ní mi ò mọ̀, mo ní kò ní. Mo ní ìtọ́.
We are not hearing again. Can you hear me?
Kò tí mo tún fi ń
Okay. Ó ní àwọn ọmọ ẹ̀ ò lọ school, wèrè tó pè mí lólógo àná, àwọn ọmọ ẹ̀ ò lè rówó school ọmọ san, wèrè. Ayé ẹ̀ gan ti break down, kì í ṣe mọ́tò nìkan, ayé ẹ̀ gan break down. Báwúrà, ayé ẹ̀ break down.
Ní ojú ọ̀sẹ̀ kò tẹ̀ wà wí àfi àwọn.
Ẹ máa gbọ́ bí tó ti sọ̀rọ̀ placenta ń bíbá yìí o. Òun ni mo fẹ́ placenta, ó sọ nǹkan tó ń ṣe ń bẹ̀ ní placenta, bó ṣe ń jó placenta.
Àwọn ọmọ I think I'm Christian Nigeria. Just pé ó máa ń fún ẹ ní nǹkan.
Ó ga o. Tí family ẹ, tí bàbá ẹ bá jẹ́ 83 years ní 2020, ìwọ ò dẹ̀ rí i ṣe rárá rárá rárá, ayé ẹ polúkúmuṣu, ó dorí kodò pẹ̀lú gbogbo àdúrà páì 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 tó gbà láti 30 something years. Àwọn parents ẹ gan wọn ò rí tí wọn jẹ́ wọn mọ́. Káì! Báwúrà, owó ayé wá pòfo. Hmm. Ó lóun ẹgbọ́n, ó lóun ẹgbọ́n nǹkan tó sọ, ó ní "I said it." Ó ní òun gangan first born òun sun placenta ẹ̀. Wèrè ni ẹ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká gbé Báwúrà. Ayé ẹ̀ ó ti ta pàù. Ó ní 2020, ó ní bàbá ẹ̀ 83 years. Kí ni age bàbá ẹ̀ nísìn? Ìwọ dẹ̀ sì ń tọrọ owó lórí cyberspace kiri. Ò ń dúró kí èèyàn kan fún ẹ jẹ, ò alápá má lè ṣiṣẹ́ ni ẹ́. O bímọ, o ò lè tọ́. Oníyàwó ò tọkọ ṣe. Ìwọ wá ń wò mí, èmi ọmọ tán fi ń tọrọ ọmọ. Wọ́n ń pè mí lólógo àná. Ah! Ayé Báwúrà ti ta pa o. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ káalẹ́ gbogbo TikTok, ẹ jọ̀ọ́, ẹ lè unmute ẹ sọ̀rọ̀. Ẹ ti gbọ́ nǹkan tí Báwúrà sọ. They said èmi pé èmi àti Fúnkẹ́ Àṣekún, torí pé Fẹ́mi Jímọ̀ tẹ̀lé wa ló ṣe jẹ́ kí Fẹ́mi Jímọ̀ pa ẹ́. Ẹ rí i pé wọ́n ń ṣi èrè nínú ṣọ́ọ̀ṣì yẹn gan. Ọgbà wèrè náà pè ní ṣọ́ọ̀ṣì, ọgbà wèrè. Evening, my brother. How are you? Go ahead, sir. Good evening, bro. Longest time, sir.
Sister Maureen, I'm always on the background with you, Sister Maureen.
Sir?
You know, we that have been following you, we that have been following you for years, I want you to calm down. And if you leave these people, no matter what they say, people will not believe them. That's just the fact. No matter what they say, nobody, no, anybody that knows you will not believe them. And I want to tell you something. Remember what I said that time. Now you see all these people that used to come and meet you and complain, "Ah, my pastor did this, my pastor did that." Many of them, they are as bad as their pastor.
They are worst.
That is why they can always, they are worse than their pastor.
My brother, they are worst. You can, I'm sorry, I was because of what you said, I will talk about Amos a little bit tonight. I refuse to talk about Amos for a long time. But I'll say something now. Because you said they are worst.
Amos is worse than the person that he came to me because of. I can say it categorically. If I open my mouth to tell you what Amos has done and bring that man out and put them side by side, you will know Amos is worse than the man. I don't want to mention his name. But Amos is worse. Amos, if you hear what Amos did to his own wife, Amos has the audacity to go and meet Aduni to say, "Maureen, spoil my marriage." And I asked the wife, you see me, you know me, if I want to do my thing, now with proof. Let me explain a little bit. I've never been to Amos' house. When Amos came to the UK, I helped Amos to the UK, to the glory of God. And let me give you a scenario how Amos waka o, I will tell everybody now. Amos, when Amos say, "Hey, they want us to kill me, they want us to buy me, oh, hey," Amos, I took Amos first from Nigeria to Rwanda first. When Amos was going, he left with his wife. The lady was pregnant when they left Nigeria. No, Amos did not work for 1 minute. For almost 1 year plus that he stayed in Rwanda. Feeding, house rent, we want to buy anything, even when they gave birth, baby things and everything is from me to the glory of God. When they gave birth, you see, as of June, because of Amos, my YouTube was down. Hope you people are holding it, sha.
Worry about that.
Because of Amos, I have a legal battle in the UK. Eventually, I won that one. There's so many things happen because of Amos. But I stood my ground. I said, no, I won't leave him. As of that time, when my channel was down, I had to stand, even when I had to send money to him every, I have proof. I have proof of all the transaction. So when eventually, when Amos, when the issue of COS that he has to come to UK, wants to, when that opportunity arises, I told him, I said, "Child, but you have to pass your English show." And I'll say it tonight. Summer, there's, for all of you know, Summer, see Summer, Summer Aku. Summer Aku was the one that paid for his English test. I think he gave him $300. So I can't recollect. Summer paid for that English test. And he did the English test in Rwanda. He passed. Now we ran into trouble. In Rwanda, there is no, they didn't give the child visa. So they cannot do their visa from Rwanda because there is no passport. Shey una dey hear o? Hope people are listening so that they didn't give them visa. Now, the child doesn't have passport. So we have no option. They asked me, they have to go to Kenya. They have to go to Kenya to go and do it. I paid for the daughter. I bought tickets. The wife traveled to Kenya. They went there. They couldn't get the passport. They had no option. I had to pay another ticket, another flight money. Baba, Pikin, and Mama, I flew them back to Nigeria. That was when I now did visa. Amos Kobo no dey there o. If you want shit, Mama. That was how. And when he now got the visa, as if one devil dey follow him. The first ticket that we bought, we wasted it. They didn't carry him. We had to buy another ticket again. I bought his ticket twice. Eventually, Amos came to the UK. When Amos came to the UK, I went to go and pick it. I think I told him, enter motor, enter motor. He got there. I gave Amos a car and I gave Amos accommodation and a job. I'm saying it now. This wicked boy, me, I thought, but the only thing that saved me today, I look at it, and that was the first time. You know, I've never seen Amos. I only saw him when he came to London. The only thing is that I know my limits. My relationship with Amos did not pass my office. Amos doesn't know where I live. He has never been to my house. Amos doesn't know my children. Just being careful because I said this boy. And that was what saved me. Me, I've never been to Amos' house. Amos begin to misbehave until when he come back, Amos begin to gang up against me. The same thing that he did to the person, he said that man did. He did the same thing to me. To the extent that Amos went and reported me that I am I that I am racist against him. And I that one shocked me. I said, ah, racist, you will be black and I be black. Which kind of racist? I have proof of all this thing, no. As God will have it. You see, when you are Amos misbehave to the manager, they went and do spot check. Amos begin to do all sorts of things. So when I saw that all the evil thing he was doing, eventually it came to me. And what I did was, as of that time, the wife never come. I was the one that still gave the pay for the ticket of the wife and the pikin to come to the UK. The same Amos, that idiot Aduni. Amos is in Nigeria now, Aduni. You can try and send him back to America. Maybe you are in America. Shebi na me spoil the marriage. I won't say more than that, but there's something I want to say tonight. When Amos started all these things, I decided to like, he said I should come and be his guarantor when he got a house. I said, I can't guarantee myself. I won't guarantee you. Go and look for you. I don't guarantee every other star. Why should I guarantee you? Then he don't dey do all these things and I now he make me like, I say, eh. He will gang up, dey pay me, report this, report that. And at the end of the day, I just dey look the boy. I say, you dey craze, so now here you meet me now. So, and when I realized, me, I was just managing him until the day he misbehaved. They went to go and do spot check. The manager went there. Amos, he did something. And they for this man, I said, come to the office. He asked them, say, now you employ me. Why should I answer you? And when they came to me, I said, I beg, there's policy and procedure here. Follow policy and procedure. That was how it was sacked. Like play, like play. That was the beginning of his problem. How did I've never, when Amos wife, as I speak now, I've never seen Amos' wife one on one. I don't know Amos' wife. I only saw her here, I only like online, but seeing her one on one, no, never. So I've never been to their house. Nigerians, I know why, because when Aduni was talking that rubbish, I didn't want to talk. Me, before I come out to talk, you go don't do, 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 do. Especially, I don't use my house, my hand to build a house. I use my hand to scatter it. I don't do it. That was when Otobo was going mad. I refused to answer her. But for Amos to say na me spoil in marriage, I begin now. I've never been to Amos' house. They've never called me for one day to settle their whatever. I don't speak to them about their marriage. The only relationship I had with Amos is work relationship, nothing more. I've never been to Amos' house. I've never, I don't know, I don't even, I can't, I've never even seen Amos' daughter. So I still ask myself, I say, how?
Assuming I have done some things in his hand, he for don bring her out. He no get evidence. And me wey he dey deal with, I get if I bring recording, the whole place go scatter. But because I'm this kind of person, the person wey Amos is worse. The kind of abuse, the way Amos abused his wife, I go tell you go back to Nigeria. You go go Nigeria back. You go, ah, you are in this country because of me. Amos, the person where you dey talk, you don't get paper with your pikin. You dey Nigeria. Evil that men do, live after them. My brother, go ahead.
Sister Maureen, yeah, what you said now just touched me. I feel getting emotional right now.
The money I spent on that boy is more than £25,000. That ingrate. And he has the God to say, me, I don't know your house. I don't know your papa. I don't know your family. You cry to me online like this. I help. And I know what I went through because of you. And you still have the God to tell the whole, tell me, say, I spoil your marriage. I know, I never see, I never, I've never seen your wife. I don't know anything. I never carry my phone, speak to your wife about your marriage. No be say I dey come your house. No be say I dey settle. No be say I have anything to do with you. Bring it out. The wife is alive. I said, bring, I want him to bring it on. Go wrong, kitty, kitty, kitty.
Sister Maureen, so I want to, what you said actually touched me because one thing I hate in this life, you don't know, Sha, but betrayal pains somebody more than any other thing.
No, my brother, I deserve what he did to me.
Person wey
You see, no, because of what you know, you said something.
you don't, you do,
Say, oh, most of these people that come, you see, you know me. Most of the people that come, my pastor do this thing for me. Check them very well. Check them very well. They themselves, they have something. See Bawura, see Amos. It's because me, I decided not to come online to be talking about Amos. I refuse. I've never talked about Amos in the last five until today. And if Amos did not go and go to Aduni's platform to go and be saying rubbish, I will not talk. And I've said it and I will say it again. The evil I did for you, Amos, may God pay me and my family and my children back in hundredfold. Chicken now. Go ahead, Brother Ambrose. He's an ingrate. When you dey look for ingrate, he went to UK with paper, with everything. Oh.
No, me, I not so like this. Oh.
Me too, I was shocked when I saw the thing. I now said, hey, wetin carry I even make I let me just because
Funke Ashekun.
if I talk about this, if I want to do content, I'm supposed to bring her call online now, but you can't use your hand to build a house and scatter it. Never. Hello, Sister Funke Kali. Mm. Go ahead, brother Ambrose. May have, I didn't hear her. So you're asking.
No, Sister Maureen, so what I was just saying is that no matter how that story is, I will always want you personally to scrutiny it, no matter how emotion or anything they are bringing, this pastor is bad. Because you see all these people, the pastor will use you to do all those evil things, meaning he has seen through you that you are
Ha. If they themselves, they deserve, most of them deserve what they got.
That is why the pastor will be so
If you know what Amos did to his own wife, you will know that. Shebi with all this, the man where they talk, you know how much wey that man give them? How many pastor in Nigeria they give 50,000 as of 2021?
Lọ́la.
Hmm.
So when you look at it very well, ṣebí I dey do pastor own, do pastor own. I dey do plenty pastor now. I never see any of them wey give them that kind of big money. He gave them almost, it's almost $50,000. As we dey so, $50,000 no be big money. Not to talk of 21 or 2022.
Funke Ashekun WA Business Audio.
Hello, Sister Funke. Good evening. Oh, good evening, ma.
Ẹ jẹ́ kí n mute TV. Hello?
Hello, yeah, good evening. You are welcome to the show.
Good evening, Samori and everybody. Good evening. Happy Sunday. I just want to contribute a bit to the program.
Go ahead.
Number one, I realized something, Samori. This Amos story you just said, although you've told me before, but somehow it touches me again. And one thing I realized is that you see this, those who are very close to these fake men of God, okay, that they've been using in the past, it's not that I'm realizing that they too, they are not good people.
They are bad. They are even worse than the people they came to tell you about their story.
Thank you.
I can say that. I can name like five of them now. Five. Mama Muni Koko. Madam so you know I don't come out to come and say when especially if na me use my hand build that house. No nothing wey you fit do, I no go come talk about you. The only thing you will see that that person, you will not see that person on my platform again. You won't, I won't, I will not come out and expose. I don't do it. This issue of Amos has been on for a while.
I know. So let me quickly, because I'm at work, let me quickly jump in some like you see, some of them, I mean, for somebody to bring that, for Amos to be close to that kind of a person that he was working for, they won't bring righteous people close to them.
Okay.
Sure, you know that. They won't bring people of opposite something close to them because they know they won't like what they are doing and maybe expose them. For Amos to have been in that house and be very close, then there's something connecting them. You see, Richard, I didn't know anything about Richard. It is when this thing happened, people started calling me and telling me whom Richard was at the headquarters. He was very close to Olukoya too. So what I've just concluded is that whether they are good people or bad people, God will use anybody to do his work. You see, God really wants to expose these people, and he can use a stone. So what I'm saying is we should not be regretting, oh, I did this. For me, I don't have any regret. Oh. And I'm saying it from the depth of my, a lot of them have betrayed me now. It's fine. But one thing I'm happy is that whether betrayal or not, God has used their stories to expose the evil going on on the altar, on our altars, on our pulpits. And people are seeing this. You see, Richard, before this betrayal, see what Olukoya did to him. Everybody was following the story now. They saw how he was going to prison and everything. At the end of the day, the truth is out. And God knows how to reward everybody. So, ẹni tó bá mọ rere ṣe kó máa ṣe lọ. Ẹni tó bá mọ̀ ká ṣe kó máa ṣe lọ. Every one of us, we stand before God and give account of our lives. Then secondly, on Bawura, I remember in 2020, not once, not twice, oh, Bawura called in on your show. This one is not recorded voice, so he called in.
I even have it. What about the one he told, the one he, the behind life like this? You go
The whole world live. Me, I watched him multiple times.
About the altar.
Things on the altar at the headquarters. And that is why he has never changed the position of that altar. He said in spite of all the expansion, they bought more plots, they've expanded the auditorium and everything. But that location of the altar remains the same. He said they should reach. He threw a challenge. He said they
He said they should go and break it. He said, I have it now. Let them bring it on.
You know why, Samori? Do you know why? Bawura too was an Iwaya boy. He was even in Iwaya, like Femi Jimoh. You see, all of them, they knew the story behind the foundation of MFM.
All of them, Papa, including the pastors that those that later became pastors that were all living in Wire. They showed you one not foundation. They all know the story. You know there is no secret now. Bricklayers worked there. The people that dug the something, they were in Wire, all of them. That's why Bawura has so many information. So whatever they are doing now is just damage control. The truth is out already. And there's nothing anybody can do about
No, for you know the one that annoyed me for him to say that I am the one that pushed him to be talking about MFM. I said, "Yo, yeah, wèrè ni."
Do you know how many lies they have told against even these people that are
My own is that I did not come and meet you. You came to me. And that's why I had to play to remind you. And when he got to a stage during Adetayo's own, I told him categorically, I said, if you are not sure of this story, if what you are telling me is not correct, come out. I will come out myself to apologize. Wèrè sọ pé láyé, láyé it is the truth. Now, what went wrong? You sued them in 2005, you sued them in 2022. Ṣé mo mọ̀ ń pa ẹ̀? Kò dẹ̀ ní da fún ẹ, kò ní da fún ẹ. Me, I didn't want to talk.
Ẹni tí mo sọ
Ìwọ wá ń pè mí lólógo àná. Ìwọ tó you ó ralẹ̀, o ò kọ́lé, o ò lè tọ́ ọmọ, ebi ń pa ẹ́, ò ń pè mí lólógo àná.
this lawsuit.
Kò dẹ̀ ní da fún ẹ níbi tó bá wà.
Sponsored Bawura's lawsuit and Richard, and they won. They were asked to be paid damages, and they are coming out today and lying against.
Ó tán.
So what are we talking about? Let's just ignore them and keep on with
Me, no, àwọn ignore kan wà tí mo ti ignore tipẹ́. Àwọn kan wà I will not ignore. I'm saying it.
And remember the àwọn lẹ́kọ̀ọ́
Mention my name, I'll come out, I will give you. And that's why I'm telling mo tell you Richard, Richard, no push me, oh, no mention my name. You see that my picture? Mo pardon you for that. Don't bring it on again. I've never for one day have any issue with you. So I beg you in the name of God, stay clear of my room. Me, stay clear. Sún fún mi o, because mi ò ní any issue pẹ̀lú ẹ. Putting my picture there, you are looking for trouble because you know mo record ẹ̀ lọ́gbà ó gbé fóònù lọ fún bọ̀bọ́ yẹn lọ́gbà ẹ̀wọ̀n náà. Mo dẹ̀ record gbogbo ẹ̀. Ẹ̀hẹ̀n.
Ó fẹ́ wá sí court a fẹ́ lórí remote testimony.
Okay.
The affidavit is with us. I've played the video where he confessed everything that he has suffered in the hands of Olukoya.
So coming out, so don't put my name. That's what I'm saying. Don't put my name. Let me. I don't want my name there.
See 48 laws of power on
In anything I can defend, anything I can stand by, now I dey talk. And my own is not today. I've been like this for years.
The way they are, Aduni said you destroyed the Amos story.
Ni mo ṣe sọ síta ń sìn, let Amos come out. How mo ní
She's accusing me now that I destroyed Richard's marriage. Richard has been beating his wife since the first year of marriage. He himself threw the wife's clothes out. Oh.
If you know what Amos did to his wife, if you know what Amos did to his wife, let him bring it on.
Samory,
That lady got into depression. Kókó mọ tí bá sọ story yẹn, all of you bí una go dey cry.
Richard
You know what it means for you not to have paper and your husband is threatening you about going home. You know what it you those of you abroad, if you know when you don't have paper and the person that you did and your man and you are a dependent and the person is threatening you every day, you will eat and you will be telling you you are going back home. They are going back home. You are going back home. You see what you wish for other. God will make it happen for you.
Oppressor.
The same Amos that said the lady will go back home. The lady has a house. He has a paper. You, ìwọ wà ní home yẹn. Reverse is the case.
Ti padà sí Naija.
Yes, ó ti jù padà sí Nàìjíríà.
Wọ́n ti deport ẹ̀.
Yes.
Yeah. We will all reap the works of our hands now. Ó ti di dandan.
Yeah. So in life, don't pay evil. Don't pay good with evil. Because wọ́n ní ẹni tó bá ṣe irú ẹ̀, ibi ò ní tán nílé wọn.
Bẹ́ẹ̀ni.
Because I didn't do you bad. I don't know you. I only help you.
Went to the police to report Richard that I beat her. I fought with his wife. I said, ah, with all this scandal going on, ọkọ ẹ ti ń lọ sẹ́wọ̀n. You have to go to police station again. Why didn't you call me? Why didn't you so that we? I fought with that girl. I'm telling you.
Now, Richard is saying I'm the one that destroyed his marriage. When you yourself took your wife says that, but if you know that lady will serve him divorce paper. That was I wanted to go see. Immediately he threw in the things and she just served him divorce paper straight. In fact, ojú ẹ̀ kọ́kọ́ blur nù.
You see, at times, me, I've learned my lesson, and I must confess. If anybody, you know how many story they bring to me, you bring your story, I look, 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 I will investigate very well before you see me come out, come and talk about your story. And these days, when I finish my office and everything, before I talk, you will go and do sworn affidavit, you will sign, you will do video. I won't talk you to talk about anything that way you want to no. So that tomorrow you not come and say, mm-mm, what you call, no, if you want to talk, you know how many people that call me every day that send things, I know they answer them.
She's well, ẹ máa bá ṣẹ́ ẹ máa gbé tó lọ.
Thank you, ma. So when I look at when I look when they were saying, I say me, they even say I dey take and do money laundry. I say which kind of money laundry? These idiots where I the Amos, I said go and help me to collect something somewhere. Amos will be talking as if this boy now you don't get anything. You don't know me. You don't know me. Ah, if I want to, let me go and call. If I
Hello, Sister Maureen ẹ káalẹ́ mà.
Ah, my sister. Good evening, ma. How are you?
Yes, ma. Yes, ma. We thank God, ma. Hey, it is well o.
Eh.
Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ mo like bí ẹ ṣe bọ́ síta jẹ́ ti yànnàná ọ̀rọ̀ yìí náà.
No, because tó bá ní mo tó bá lè dúró, mi ò fẹ́ fọwọ́ mi kọ́ ilé kí n tún fọwọ́ mi wó.
Bẹ́ẹ̀ ni, ah, mo ti appreciate ohun tẹ́ ẹ ṣe yìí, ohun tẹ́ ẹ ṣe Àdùnní ò lè ṣe láyé.
That was why I try to keep quiet.
Àdùnní ò lè ṣe é. Á máa fi
Mo ní bọ̀bọ́ yẹn owó tí mo ná lé lórí is almost £25,000.
Ó máa Àdùnní á wó gbogbo ẹ̀ ni. Àdùnní á fa gbogbo ẹ̀ ya ni.
Me, I be carry this thing, I did not tell anybody.
Ẹ ṣé. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣé.
Mo and I felt, "What is the essence of how can you be talking about somebody tí o ti ràn lọ́wọ́?"
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ ni mo ràn án lọ́wọ́, Ọlọ́run lò mí láti ràn án lọ́wọ́ ni nà.
Ó yẹ kí lè yé àwọn èèyàn pé you are not a blogger because ó bá yẹ pé Àdùnní ni ó ti róúnjẹ nìyẹn.
Me, mo ní ìyáláyà, even gbogbo confession ìyàwó ẹ̀ after everything, mo ní gbogbo ẹ̀.
A ṣe show.
Tí bá fẹ́ máa ṣe show lórí ẹ̀, but why would I do that?
Ṣé Sister Maureen, ṣe rí ẹrí àwọn people wọ̀nyí, wọ́n ti kọ́ iṣẹ́ lọ́wọ́ ọ̀gá wọn. Gẹ́gẹ́ bí Sister Fúnkẹ́ ṣe sọ nísìnyí pé these people themselves, they are worse than reported.
Wọ́n worse than ẹni tó ń rí mo Àti mi ò bá mọ gbogbo nǹkan. Bawura is number one. Amos is another one.
Amos, but
Ibi tó he was today, I'm not romancing anybody. Èèyàn yẹn sì fún wọn ní close to $50,000. You can imagine. Yes, now the man still give them up close to $50,000.
So Wọ́n fi ibi sún yẹn.
Ó dẹ̀ tọ́jú ẹ̀ for like 20 years. What that ṣé rí?
Wọ́n fi ojú ẹ̀ gbolẹ̀ mélòó mélòó lẹ́yìn.
Kí lèmi?
Kódà kẹmú dé ẹkùn kan, á fẹ́ fi pààrọ̀ yín dà sínú ẹ̀fàyà ní irú eléyìí. I'm telling you, eléyìí.
Àní ìgbà tí mo kọ́kọ́ rí, ó wá lọ bá àwọn òyìnbó. Ah, bàbá tẹ bá ń gbọ́ evil. And that guy warned me o. Mo ní mo gbọ́ voice note yẹn lénìí. Ó ní, madam, this Amos wey you dey fight for, e go show you o.
Ó dẹ̀ show yín.
Ah, on that guy, ó ní he worse than devil.
We thank God, we thank God.
Mo ní voice note yẹn.
Eléyìí, gbogbo kò ń ṣẹ̀yìn nìkan ló kọ́ lọ́gbọ́n. Àwa náà tá jẹ́ spectator náà, tá jẹ́ àwọn fans yín, àwa náà ń kọ́ ẹ̀kọ́.
Ah.
A dẹ̀ ń kọ́gbọ́n lórí
So mo ti òun ni mo dẹ̀ ń sọ fádùn yìí, ó wà Nàìjíríà jọ, ó ti ní èmi mo bá jọ ó lo platform ẹ kó fi dá padà sí Amẹ́ríkà àbí London.
Ìgbà tí Nakademus ọwọ́ ọlọ́run máa mú ọwọ́ Nakademus máa tẹ̀ ẹ́.
Wọn bí Àdùnní re kó gbé wọlé, Àdùnní ò tó bẹ́ẹ̀ láti gbé wọlé.
Ọwọ́ Nakademus máa tẹ̀ ẹ́. Àwa bẹ̀rẹ̀ ẹjọ́, wá bẹ̀rẹ̀ case.
Kí ló dé? Ó lè ṣe é náà, wọ́n lè raise owó fún lórí platform ẹ̀.
Wọ́n lè èèyàn máa raise owó sápò ara ẹ̀ ní Àdùnní olè.
Àwọn ìka èèyàn, àwọn afibisólóore, àwọn
Very wicked.
You see, I my joy today, ẹ mọ̀, gbogbo èèyàn tó ń gbọ́ mi, Owó mi àti effort mi ò wọgbó. Ẹ mọ why? Ìyàwó ẹ̀ gbàwé, ọmọ ẹ̀ gbàwé.
Yes.
So that is ìyẹn kí fún mi ní joy.
Joy. Joy, yes.
Ṣẹlẹ́yà kéèyàn má lè ní sùúrù.
That's your joy.
Wọn ní spirit of
Ọmọ ìgbà ìyàwó ẹ̀ ti gbàwé, ọmọ ẹ̀ gbàwé, ìyàwó ẹ̀ nílé.
Wọ́n ti gbà. Wọ́n dẹ̀ ní fine.
Only fine, only fine ni o.
It's your joy, honestly.
So owó mi, effort mi ò wọgbó.
Amos Ọláyé ti
Nǹkan tí Amos sow lórí.
Nǹkan tó sọ lórí ìkànnì very wicked ni now.
Kani kani
Mo rò pé àní ọjọ́ tí mo gbọ́ tó ọjọ́ tó report, mo kàn rí lẹ́tà ní from Acas pé Amos Okosu.
Wicked. Ìyàwó tó bí
Èmi ló report, ó ní èmi racist against òun.
Ẹni tó gbé ẹ wá sílùú òyìnbó tó fún ẹ lóúnjẹ jẹ.
Mo ní how?
Ìran tí ìran ẹ rí.
Mi ò mọ ìran Amos and mi ò mọ Amos, mi ì mọ ẹbí Amos. Mi ò rí Amos rí until the day he came to London. Ìjọ́ tí mo lọ gbé ní train station ni mo rí Amos one on one.
Kábíyèsí o.
Mo wá wò ó pé ah, àtìgbà yẹn ṣe rí àwọn èèyàn tó wá láti side ọ̀dọ̀ wọn yẹn bíi ah, ẹ̀rù wọn bà mí.
Kà.
Mo ní ah, àwọn eléyìí o.
Ẹ sá 440.
Ah, mo ní wọn mọ̀ọ́rẹ́ gbogbo àwọn area bíbà yìí they are mi ní parọ́ because mo kọ́kọ́ jókòó, mo ní ah, ká ló ti ṣe gbogbo rádaràda yìí ní Rwanda, má ti gbàgbé ẹ̀ sí Rwanda, mi ní dáhùn mọ́. Mi ò gbà tó dẹ̀ wá Rwanda, I did not tell a single soul. Kò sẹ́ni tó mọ ibi tó wà.
Mo rántí ń gbà yẹn tẹ́
Everybody bá béèrè lọ́wọ́ mi níbo Amos wà, mi ò ní sọ. Even when he came to London,
Bye.
In Dubai
if this man know the truth. Even when he got to London, when I supposed to do show, something say, don't do it. Leave him. Let him settle. I didn't do show. I didn't tell anybody. People, òun fún ara ẹ̀ ló ń bùgá pé òun ti wà ní London.
Can you imagine?
So mo wá wò pé wá jókòó pé rere á bó ni rere.
Kà á kà. Ire á bẹ́ni rere nílé ayé yìí.
Yeah.
Kò sí nǹkan èèyàn ò lè gbin ẹ̀fọ́ ó ló máa ká àlùbọ́sà. Ohun téèyàn bá gbìn nílé ayé yìí ló máa ká. Very wicked.
So I didn't do that. I now ask myself, mi ò sọ̀rọ̀ mi, I never for one day come out to tell anybody, even when he misbehaved. The only thing he did was, do you know how they sack him? They went to go and do spot check. Ó wá nínú moving and handling, ó kọ̀ hand carry ẹni ẹlẹ́ni pẹ̀lú ìbínú, ó dẹ̀ jù sórí bẹ́ẹ̀dì. Ìyẹn wá wò pé this is abuse.
Ṣé kò mọ̀ pé ó ń wò òun ni?
Ẹ mọ̀ pé ẹni tí ó dàbí pé wọ́n tẹ̀ ẹ mọ̀ tó bá tẹ̀lé and manager dẹ̀ wà lórí ìdúró.
Àwọn inspector dẹ̀ wà ń bẹ̀.
Òyìnbó dẹ̀ ni manager.
How?
Ìyẹn bá ní the next thing, normally when you do that kind of a thing, they will call you in for disciplinary. Maybe they will do retrain. Kò yẹ kán sack ẹ, is retrain and they will tell you. But do you know what happened? He now send a message to the manager nígbà tí yẹn ní pé his office, ó ní, "Are you the one that employ me?"
Very arrogant.
Mi tí ì rí ẹni tó very arrogant, very very, and it's empty o.
Arrogant.
Ẹ bá wá òfo, nothing. He now said, "Are you the one that employ me?" Ìyẹn ní bí ìyẹn ṣe kọ lẹ́tà sí kíní àgbà náà bẹ̀ mí, mo ní ẹ wá o. You know, initially everybody thought Amos is my younger brother. Amos, ibi tí Amos wicked dé, I'm saying it here. Amos will, during winter, when you want to do the double up, Amos will go with his colleague láti lọ ṣiṣẹ́. Kò ní gbé wọn lọ síbẹ̀. Ó dẹ̀ gbé all this is company car, company fuel, company insurance.
Òun nìkan ló máa dá wà nù mọ́.
It's nothing. Ó dẹ̀ máa fi wọ́n lẹ̀ ńbẹ̀. To the extent that one of our clients now call him pé, "Is it not the same company that you are working together? Are you not working with the same company?" Inside winter, even ordinary colleague sì máa gbé ara wọn. Ṣe ló ń ṣe bíi pé òun lòun own company, òun lòun gba gbogbo wọn síṣẹ́.
Ọ̀gá. Ìyẹn gan lè Tó bá yín sí lọ, ìyẹn gan lè gbaṣẹ́ lọ́wọ́ ọ̀tá yín ìyá wa.
Mo rò pé báwo lèèyàn ṣe wicked tó yìí. So at the end of the day, They now call him for disciplinary kó wá sọ́fíìsì, ó lóun ò ní, ó ní ṣé àwọn ló gbà òun síṣẹ́ ni. Ẹ mọ̀ pé àní ọ̀rọ̀ ìlú òyìnbó kẹ̀ is policy and procedure. They count the number of this. They can if you do if you don't if you violate it like this, nah. Bó ṣe ṣe tó báyìí, báwọn yẹn ṣe gba ní wọ́n ṣe gba ní wọ́n nílẹ̀ wọ́n ṣe the next báyìí wọ́n kàn sack ẹ̀ ni. And he's on COS. Wọ́n sack ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. He thought it was like play like play, báyé ẹ̀ ṣe bàjẹ́ nìyẹn, ẹ̀rí ibi tó end ẹ̀ sí.
Mr. Maureen, let me say something. Eh? You see that time? No, I've been following you for more than 7 years now. But you see that time that Amos thing came. At the time when you were doing that Amos story, I was not comfortable again. In fact, I reduced watching you because I started seeing when he was snapping the person's phone.
Amos has Amos ó ní odidi ah, but me, I borrow myself some brain.
No, no. Do you know why I'm saying it? Because if you ask, if tomorrow now Amos want to drag you, don't be surprised that he will start keep, he might keep something.
Whatever I no get secret, whatever he has, I have times 10 of it. I am telling you, I said Amos doesn't know my house. You see him? Amos have never seen my children. He got to a stage, he called me, "Mama, I want to eat house food. Take me, I want to see your children. I want to come. I want to Mo wá ní see my children. Níbo mo ti mọ wèrè ẹ rí? Me, I no gree o. And he never, he, me and him, Amos never enter my house for 1 hour, for 1 minute. Na only off the office work finish. I'm saying it live now. If Amos has anything, you know how Amos to report, to report, to report, to report. You know evil that Amos do. Oh. Is if I did not come out to tell anybody. I just carry am for body. I use am raw body. And I just ask God. I say, "God, ah, this one where I do it. Ah, why?" I use am raw body. I say, Why, how can I come out? The house where I use my house, my hand build. If he not come out, if that thing did not come out from his mouth, nobody will hear it from me. And when Aduni now said that, it was a serious allegation when Aduni said, "Na me spoil Amos marriage." And I asked myself, I said, how did I spoil Amos marriage? One, one, I've never seen Amos.
What it? Sorry, sorry, sorry. Did he debunk it when the Adoni said it? Did he ever debunk it?
He didn't. They said he went to, even when I had problem, he came online, started writing rubbish.
Why did you say Yoruba say orí tí ó ní fìlà bí kíní kan ní òní fìlà? Hmm.
Eh, ṣebí the evil wey I do, I make God pay my children and myself back now. Finish.
Yeah. You know why? See, I know it's listening, but I want to just tell you something. You see,
I want him to come and drag me. If he come out, I go bring answer out. E be wife dey.
no, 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 no. I use because of you and get popular, so just leave it.
Popular. Say he never popular before. He use the oga popular now. So he, that one to use me popular, I dey ready for him.
No, no, but you see the thing, eh? That time when I don't dey hear show of Coco Mama, how money they fly that period when you do that show, I will tell you, say, at the time I feel that this man not even do these people anything. I just do the
Me, I, you, mm-mm, Mr. Andrew, I don't want to talk like that. What I'm saying is that I still stand on one thing. One, for that man to give them that amount of money because I confirm. You see this one, not be say they talk am o. The man that took that money to them, I have his voice note. I have this one, no be say go come.
And after I still ask them make dem come take another money. I dey do pastor and I dey do pastor. None of them dey give that kind of money wey that one give them. None. None.
My church money, God don't suffer. Your.
So, but it's good. You see, what will happen to you in life will always happen to you. God has reason for everything, and I'm happy. But it was when he, that idiot, that I don't want because of it was when Aduni said that thing that I was like, how? Me, I ignore him. I ran away. I don't want to answer him. I block him everywhere, everywhere, because I don't want to talk to him.
But well, God will fight for you.
You see, my sister, my brother, God has done me well.
God will fight for you.
I'm no regret. I said my joy is that all my money and my efforts is not wasted. The wife don get paper now. No be say e still dey there. E don get paper. The pikin don get paper. She lives fine. You don see where person dey work. Na the wife dey work o. Amos go dey lock data. That woman go do work for every month. Na she go work, e go collect all the money. Ordinary internet. E go dey lock am. No be Amos dey work o. Na the wife dey work. How did police throway separate them? I won't say that one. I will keep it. Bring it on.
No, you will not. You will not try it. You will not try it. But one thing I will also tell you, I know is this is that the person that you are running to will not also trust you because you cannot betray someone else and expect the person you are running to will trust you. It's not possible except the person does not have anything on his or her head. You understand? Me, I lost that trust on him when he started bringing it, the man's photo, snapping his phone, snapping his this. I say, but why is he even doing this? Is there anything this man has taken from their family that he want to do? I say, well, thank God he's even exposing these things. At least we already know, say our offering, now where they go, now inside one hole they get.
Okay, na that church you dey go.
No be that church, but that talk, I'm just saying it.
Okay.
What it concern me? No be that church. Oh. I just dey talk say our offering, like it's not only him that is doing what they are
No, but one thing I
Not only him, you see all these our super pastors, all these our big pastors.
you see, I know, and it's a lesson for all of them. They should go and put their house in order. Nobody is against them. Nobody. What I said about them is what they brought to me. I did not manufacture anything. But it's so sad.
I know.
But me, I know at times when I look at it, but me, that is painful. What I'm telling you guys today is a painful thing for you to use your hand to build a house.
Even in short, when you tell me that, when you speak some famous story now, you know I started crying, sef.
E be like say they follow Amos. Me, I don't know whether they don't swear for us. Say e dey that is, you see, Amos supposed to be oga, honestly. Because where I had issues with him, I said, stay in the office. I don't want anybody to come here. You allow somebody to come here in. So me, I just say, e be like say this boy in head no correct. Oh yeah, I give her motor. So yeah, go outside, go dey do work. He's supposed to be in the office. Na the only thing wey God take save me. Assuming he's in the office, ni, I for don die.
And that kind of person now,
Eh!
they go just poison you.
He go meet me, "Mama, teach me this thing. You are doing all this thing all alone. I can help you." Me, my mind tell me say, no trust this guy. Oh.
Hmm.
Yes, because I no trust him. And I was extra careful. I refused to let it. Ah, how you go come? You no go see my children. You no go know where I dey live.
So if I come, if I come abroad now, I no go see you.
No be like that.
And now you don't trust anybody again.
The ah, you see, no, you know say Amos own when You know why?
I don't dey fear to be sincere. Be part of people I
You know why I'm being careful? Na single mother I dey there. Hmm? Amos came alone na single. Before they go begin carry rumour, I work na work, my private life na my private life. Nobody, I no dey, nobody can say more because I know say they dey look for me. They dey look for me, they want scandal. And I run away from it. Nobody, I dey talk, nobody fit say I know where among all the people that were working together, nobody can say this is her house. You do your work, I do my work, I go my house, you go your house. Amos came to me, say, "Mama, eh, I won't eat house food, oh." When he came newly. How now? Mama, take me go your house now. At least I go eat, I go see your children, make I come help you, make I help God do so many things. I just look her like this. I say, which house? There is no me and Amos never dey one place like this together. Hmm? I but I thank God. It's not me, oh. All this thing I'm saying is not me, it's God. It's God. Because I dey mind myself. I to God be the glory. Looking back, when I begin do all those things, I come dey ask myself, I say, it must be God that gave me this wisdom to behave like this. When Otobo dey do him own, do there I no answer Otobo for one day. For one day. Ah, Sister Tokunbo, how are you? So when I heard about everything, I felt bad. I say, ah, this guy now so he come UK, come. Mm. But
Why na why Bridget dey always push person to go swear affidavit?
No, you cannot come and talk any nonsense for me now. You know, if you come and say you fit defend them, oya go court, go swear affidavit, bring am. Do 1 minute video, bring am. That's when I will talk.
So no, yes, not true. Not true. Because many of them say story like they want to
You know, some of them they are angry with their they are the man no they are angry. As soon as they are they just look for one way or the other to even after him, you know, maybe we can't talk to me about the other. I say, I beg una fit defend them. So at the end of the day, what is the phone number to call in? You want to call in? Let me give you my number.
Sister Maria, I get one protest where I see where you lead.
Oh, the Nigeria own.
But it, well, what it make me laugh because I see say you dey shy with your parents.
I no shy now. Shy for waiting.
No, you dey shy because you don't sabi sing that sing. That's all. I watch you. I don't know the person life, but not be your life. But now somebody.
No, I think no. Is it my life? No, it's not me. It's Nigeria. When I think during this, isn't all this during this children protest, abi?
But you wear, I don't forget that.
I wear Sowore.
When she wear beret.
Mm.
When she wear beret. No, about so if I come UK now, I don't go see you because of trust. You don't trust anybody again.
I don't trust myself, self.
Yeah.
Ah, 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 ah.
Well, what you make me dey talk this thing be say now waiting bad people they always cause to other people be this.
When they do something, they don't even think that this thing I'm doing can cause
And then I look at it and say, yeah.
But one thing wey I know be say the Adunni wey him go dey meet, eh? Will
No, that one go carry and go America.
No, even though he carry am go, but that one will never trust him. If him anything when he even do now, na make he do and make he pepper them.
Abeg, I wan make the I abeg make you help me I make you help me carry am go America oh, abeg I go happy for am oh.
Pepper them. Wow.
This is the number oh, the person wey want number. That's the number, Bimbo. Ah, you know how many setup wey these people, these pastors wey you see, they set me up like no man business. Ah, I have story oh. Second mama ni abi set up oríṣiríṣi. Me, I go look them. I go tell them say they send you come. Go back, go tell them say I no dey.
Something, Sister Maureen.
Eh?
Na because of say you don't, I notice say you don't stop pastor thing, pastor program thing. But make I tell you something. You see this pastor we dey see so, they very smart than any other
Eh. There's nothing they did not do, my brother, during that time. If you know the kind of setup.
Wetin make you know say even though they won't even do you evil sef that time, they can still use that same Amos and do evil for you. That same person wey they talk about will make you and dey close. That same person can use that same Amos against you.
It's possible. There's nothing they cannot do.
I'm telling you. And you will not know because you will feel that he's fighting them. You understand? Because you see one thing that I know about this.
Ah, Salon, even when she came to Germany, I didn't see her face to face. Ah, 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 ah.
But Sister Maureen, eh? But you see the Nigeria.
I dey oh, wetin happen?
No, I dey follow your. You don't know say na me post that time wey they disturb you that time.
Eh.
I fight for you well for social media now.
Oh, God bless you.
Even when one even when one pastor they
Ah, you saw Susie.
Fight for you that time. I almost one come court come meet you that time, but I know
Eh.
I dey get some health challenge. I don't feel this case.
Hey, sorry. Sorry.
You understand? That was why I no come court. I even message you that time, say when be your court case also. I don't know whether you reply. But I can't feel say be like say no be you at the follow chat. May no be say that somebody will they use your page.
Mm, Page.
Me,
Me I no get page. Me I no touch page that time.
Me, but no, what him pay, wetin just pay me that time, you see. Even my wife was asking me that why she come. I said, because people were saying they lure you to with money.
It is a lie. Don't you, I will give you guys the whole gist. Na lie.
Say which money down the you may come collect.
Na lie. No be na me.
I said,
You see, let me explain to you. You know the worst part of it. You know I don't make noise. I'm not I, yes, I am online. I come here, I do my show. I'm not the kind of person that posts everything online. I only come when you will see me when I want to do my show. But my personal life, make I dey tell I don't buy motor. I did this place. Oh, go and check my page, you won't see it. I dey go Naija steady. Even when they were shouting, "You don't come to Naija," I just dey laugh because I do go to Nigeria.
My sister Maria, I beg, you get one thing I don't want you forget again before I talk.
Eh,
I don't want. You remember one day when you post for Facebook, say,
mm.
+44 79 4731.
Hold on, somebody is calling. Hello, good evening.
Hello, good evening. Am I in the program? Can I talk to Sister Maureen?
Yes, ma'am. Who is on the line?
She just sent my the number for me to call.
Okay, okay, go ahead, ma'am.
Okay. All right. Do you want to put me on speaker?
Yes, everybody is listening.
Okay, all right. So I think there is two important points that I want us to have a look at. She make mention that these GOs look after them for many years. And we completely disagree with that. They destroy them for many years. And that is why they become more evil than them.
She's right.
Go ahead.
Unfortunately for us, as we speak, they are still destroying more life.
What?
And the society is getting the outcome of that destroying. They use them for their own evil deed,
Mm-hmm.
and you cannot use a gamale as a poison in a bottle, and you expect that bottle not to taste that taste to become Gamale himself. Because they use them and damage them, they themselves become a destroyer. They now start to destroy everybody else that they come across or get in touch with. That is why the research that says if you don't look after your wound, the blood from your wound will touch everywhere you step into. And everybody will be partaker of that in. That's why Nigeria is destroying day by day by the people that call themselves Jews.
Mm.
So he wasn't looking after them for all that years. He was destroying them. No matter how amount of money he gave them, they've already rendered them useless, useless to themselves, to the extent that no matter how much money, they cannot be reversed because you cannot deny what you have already seen. If you have tasted evil and be partaker of evil, there is no way you can turn round to started to be doing good. So he has not been looking after them. I disagree. He has been destroying them for all this life, all these years. And they have already been rendered useless to themselves. No amount of money cannot redeem them back, unfortunately. And the price of those people that has been destroyed by those so-called Jews, the society will definitely partaking from that destroying.
You see the you see the level of problem in Nigeria now
That's what I Yeah, yeah,
is alarming.
of course. Because these people are still continue destroying us as we as we speak now.
Ah, it's alarming. But but you see, you know what I mean is because I am in between.
They're still destroying.
I understand
Okay. Yeah.
there's so many things I cannot say.
Okay. Yes.
How I wish I am free to go out
Mm-hmm.
and talk the way I'm supposed to talk, you will understand where I'm going to.
Yeah.
But because of some things that is still in court, I won't be able to talk.
Yeah, I completely agree and understand.
How I wish I'm free to be as I am free to talk,
Yeah.
you will understand where I'm coming from and the reason why I said
Yeah.
what I just disclosed. But unfortunately, I can't really, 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 really go into that. And I'm sure I'm waiting for a day when the time will come that I will come out.
Okay.
I will tell the whole world, the whole truth.
Okay. Okay. I definitely I appreciate that and I respect that. But regardless of that, if we look at a young, if you have a twin now and you separate them from the bat to give, let's say from Nigeria, you put one in Ireland that never speak Yoruba before. You put the other one in France that never speak Yoruba before.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Both of them
They will not behave the same way. Oh my God, I lost that call. Oh.
Bad network.
No, this is UK now. UK, UK no, UK number.
Network.
And it's UK to UK.
Okay. Sister Mara, but what I'm trying to say is that
Let us, eh? Sister Maureen, let us raise some money for Bawura.
Plus 44 7 7 0 8 9
We can't we can't leave him to continue to starve. Ebi ń pa máa yẹn.
7 9.
Thank you for calling back. The line went off.
Yes. Very interesting conversation. They will both speak the language of where they find themselves.
That's correct.
And that is why I said he wasn't looking after them for keeping them for whatever many years. He was destroying them. Those things that he used them for, can he use his own children to do the same? Can he use his own children to do the same job?
See, Yoruba say, I don't know if you let me, there's this adage in Yoruba.
Yeah.
Ó ní ẹni tá a kọ́ níkà tó ṣe é,
Yes.
ìkà wà nínú ẹ̀ ni.
Well, I agree with you. However, if you don't teach that person a car, if you have teach
No, I know that that guy has a lot of there's so many things that is wrong with his foundation. I won't lie to you.
Exactly.
There's so many things that's wrong with his foundation. He will do some bad thing now. He will call you, be crying. "Hey, I don't know why I do it. I don't know what is wrong with me."
And then that
You see, all, if you listen to him, you know my phone is always on recording. So when he calls me, you know, recently I was just going through some and I listened to his cries and everything, and I was like, he will be crying that I don't know, I can't really understand. Before you know it,
Yeah.
that thing will pass,
Yes, now.
and he will still do the same thing tomorrow.
Yes, because he has been conditioned to do the wrong thing and reward for doing wrong thing. You see the
I I, I hope that the Lord, I wouldn't have come out, and heaven knows that there is no how I will come out and talk about him if not because they are saying they continue to say the wrong thing to everybody. I destroy his marriage. I said I don't know him. He's not my family. Even before I helped my family, he was the first person I took to the UK before any other person. Even before I bring my own blood.
The thing is that the damage that has already done in his life, no matter how much help or how much money.
No, I believe, and I'm saying it openly. That guy has some spiritual problem.
But Yes, and I'm not saying that what he did is right, but I'm just saying that these Jews are doing damage and they still continue to do damage to people's life, most especially people that they are using to do their thing.
And whoever that allow themselves to be used to, I don't think I have pity for them anymore.
Don't
I'm sorry. Eh, you know, before I pity them. But these days, they you see, we all know evil from good. Don't let anybody deceive you.
Oh,
When you do evil, when you see evil, you know this one is evil, this one is good, we know.
Yes.
We all have that spirit in us, the spirit that will tell you what you are doing is wrong, what you are doing is right.
Yes.
These people, they are equally share from the blame
Yes.
because not because of what they benefit at the moment. That was why they allow themselves to be used.
Yes. Because remember, they are being rewarded for doing evil. So then they will continue to do
You can imagine how can anybody come to me now? There's so many things that you cannot come. I remember when there's no how they will tell me, come and bring some video down. Instead of me that will bring that video down, I would rather come out here to apologize and tell everybody the reason why I want to bring that video down.
Yeah.
Yeah. So
But
But
Put the video down because they don't want people and getting
yes, they were they made sure they brought down my YouTube channel because the evidence in that place.
Hmm?
Ah.
That is why this is unfortunately that if we continue, if Nigeria continue like that, they will be having more evildoers.
No, that country is damaged. A lot of mental health cases that walk round the some of these geo, some of them too, they have mental issue. They need to be assessed. Some of them behave like a madman. They need to section them.
Yeah, but who is going to section them? Those people.
Because they don't know. Assuming they are here, some of them supposed to be in the sex offender list. If they are abroad,
Of course.
If they are abroad, some of them and they will by now they don't have anything to do with the pulpits. These are people that need mental assessment. They are mad. Ah. You know, because maybe because of the nature of there are so many safeguarding issues that we play with in Nigeria. They will have serious safeguarding issue. They will be using them, they will using court and everything to be turning things around.
Hello.
Hello, hi, good evening.
Yeah, good evening. Mr. Ambrose, good evening. Though. Thank you for, yeah, good evening. Thank you for what you've been doing, Maureen. Ah, I can't thank you enough.
You're welcome.
It is only It is only God that can reward you.
You're welcome, my sister.
It is only God that can reward you abundantly, and He will definitely reward you.
And he and he is doing it, and God has been faithful to me, honestly, except I want to hide it.
Yeah. Yes.
He has been very, very faithful. Olúwa dára sí mi.
We thank God. We thank God for that.
Yeah.
You know, when Amos started talking on Adonis, this thing, I knew. I told someone, I said, look, this person came into this country, does not know anything with his wife, does not know anything about the country. What Amos will be doing is the opposite of what he should be doing. And you will try to tell him to do right.
No, I've never for one day, Sister Tokunbo,
Yeah.
speak to Amos and his wife.
Plus 44 7 9 4731
No, mo ò bá wọn sọ̀rọ̀ rí o.
+44
Mi ò dá sí ọ̀rọ̀ wọn rí o.
3 1 0 8 9.
No, I understand.
So lying, it was lying that I'm the one that spoiled, that scattered his marriage. I said, me, how? I said, because if you want, at least I've never come to their, I've never been to their house. I've never carried my phone and speak to them as husband and wife. Say I want to settle case. I've never talked to them about their marriage.
I understand.
As we speak, I've never seen Amos' wife one on one. I've never seen Amos' daughter one on one. Even as of this moment as we are speaking, mi ò rí wọn rí. So báwo ni mo ṣe da marriage ẹ̀ rú?
Yes, I understand that you didn't see them, but
But ó fìyà jẹ ìyàwó ẹ̀ because it was later.
Yeah.
Because you are telling her, so shebi you know, hope you know that it's because of that one was the one when he lost his job, the wife was the only one working. Do you know what Amos does? He will collect the whole money. If that money remain £20 in that girl's hand, he will collect it.
Jesus.
Yes, to the extent that broadband, ó máa lock ẹ̀ fún. Òun dẹ̀ ló lówó tán fi rà á. She said she's coming from work like this. Immediately she get to the front of the door, àyà ó máa já pé. I will be telling her, they will send you that you will go back, that you go back to Nigeria.
Plus 44 7 9 4 7 3
You they will you, if you say you know it's because of me that you are here. Sure you know it's because of me. You hope you know you can never dream of coming here. Why will you be saying that to anybody? That thing got that lady depressed. Me, I didn't know all this. Oh, it was after everything. Maybe 2 years later, that was when I got to know. And you have the audacity to go out to say I'm the one that spoiled your marriage. How?
And God is going to reward him by God's grace for is what he did, what he said.
No, ó fìyà jẹ̀yàwó ẹ̀, that was why God compensate that lady.
God
Me, I'm not bothered. Me, I thank God because my joy today is ìyàwó gbàwé, ọmọ gbàwé, so owó mi ò wọgbó.
We thank God for that.
Yes.
We thank God. And he will be disappointed because
Wọ́n ti jù ú sẹ́kọ̀ọ́.
Ah, thank God for that. Thank God. The thing is, you see, you were saying the country is bad, and the other lady too was saying, you know, this proverb you made that I can't remember the proverb.
Ẹni tó ń kọ́ níkà tó ṣe òun fún ara ẹ̀ ní lọ́wọ́.
Yes, the person himself has that thing in mind. That is exactly what happened to Amos.
Amos is ìkà èèyàn ní Amos.
And
Amos is number one ingrate.
Yeah, it's because he can do it. That's why the what's his name? Suleiman employed him.
Ẹ má dárúkọ èèyàn yẹn lórí platform mi o.
Anyway, okay, okay. Sorry. Then again, these other people, you, the Lagos, anyway, the what's it called? Our the other one too. I mean the pastor. The
One thing I know for sure is not because you see, initially what I thought wọ́n fìyà jẹ ẹ́, and I was trying to help, and heaven knows that was what I was doing.
I know. We were talking about it, so I know what you did.
So, but now, because now God allowed that thing to happen to me personally, it's not another person. And instead of him to keep his mouth shut, he still carry his mouth to be talking nonsense. Me, me, I never come out to tell.
No, he will say
Did I tell anybody? Did I come out?
Was the first one that brought it out. It was the first person that brought it out.
But me, I just decided to ignore him because I felt. But when people come to me and say, ah, they said na me spoil. You know, say when they say na you spoil their marriage, it has a lot of deep meaning.
Yes.
So, but this brother said something that really touched me. He said, it was what he said that made me say that Amos story. I didn't even have plan to talk about Amos today. There's something he said about these people that come to report people that they are even worse than the people. That was when I now talk about Amos. Because
Because if you don't have it in mind, you will not, they will not be able to employ you. You have it in mind because we all went to churches like that in Nigeria now.
Yes, I agree with you.
But we didn't have it in mind. That's why we were able to remove ourselves.
You see, when you are evil, when you are evil, gbogbo ohun tó bá ń ṣe ìwà bí ìkà bí ìkà máa wà nínú ẹ̀. How can you report me say mò ń racist against you?
No, have you not the same from the same place?
Kò yé mi, àní ẹ mọ̀ pé ìkà.
He doesn't know the meaning of
Ṣé Amos ò mọ̀ ni? Ó mọ̀ ìkà ni.
Say this thing, eh? You see, it's not everything, eh? You will keep to yourself and say you don't want to reply. You see that word that you spoil their marriage.
Yes.
Anybody can regard it to be anything.
Yes, that's no, you know, initially I felt why should I use my house to build a house and use my house to scatter it? It is my you just anybody that knows me, I've never
You brought him from Nigeria. You brought him everything. All
Everybody that knows me that will not come out, anybody that you see on my platform that fight for before, that will now come out and start talking another thing, I ignore. The only thing you will not see that person, you will not see that person on my platform bringing him closer. I won't do it. But coming to talk bad about that person, eh? Ta ló sọ̀rọ̀?
Famous is famous.
Famous kẹ̀.
Yeah, there's one famous there.
There's no famous.
The one talking.
Can you please mute your mic?
I can see.
Yes, Famous is there.
I,
Mute your mic, Famous.
Famous kẹ̀ lórí mi ì rí Famous níbí.
Ó ti wọlé on number four on this.
Yeah.
I have three here, no four.
Ah, I can see Famous, the last one.
I can also see Famous, the last one. Ó ti jábọ́.
Yes.
Ó ti jábọ́.
Ah, okay, okay.
Ó ti jábọ́ báyìí.
So what I'm saying is this. He said that thing, you know, when they said it, and I was like, it was true allegation. Wọ́n ní mò ń lò fún money laundry. Mò ń mo bà marriage ẹ̀ jẹ́, mo kàn ní pé wèrè làdùnní.
Laundry, especially the
If Àdùnní
You didn't do that since you've been in this country. It's him. You.
And I don't have any criminal record anywhere. I've stayed abroad for how many years? Mo ti gbé l'Ireland, mi ò ṣẹ̀ṣẹ̀ gbé rí. Anything tó bá ti tí ò mo kàn rẹ́rìn-ín báyìí, mo ní There is nothing these people did not say, but you know when God is, I just felt tó bá jẹ́ pé brother yẹn ò sọ nǹkan tó touch mi nísìnyí, mi ò ní sọ. Amos is aláìmoore. I'm saying I know he will see this. He's number one ingrate.
Hello, Sister Maureen.
Yes, my sister.
I'm back again. I want you to notice there's something I was able to, from my house to my work, to my place of work. I was reasoning along with the situation,
Small. What are you going to clean the floor?
and the only thing I was able to use out of all this matter is that mo compare Richard, mo compare Amos, mo compare
Ẹ má dárúkọ àwọn people yìí, ẹ má sọ̀rọ̀ yín.
They are all the same.
Àwọn mẹ́ta yẹn, mo compare wọn pọ̀. Mo wá compare wọn pẹ̀lú Àpèjì.
Eh.
Gbé wọn sórí scale. Ẹ hold on, mo wá gbé wọn sórí scale. Mo wá wonder pé okay, kí ló sọ àwọn mẹ́ẹ̀ta pọ̀? Mo wá rí pé àwọn mẹ́ẹ̀ta yẹn, you understand, they have never worked in their life. Àpèjì has a business he was doing. Àpèjì ń ṣiṣẹ́ ṣe rí tẹ bá ti fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ make sure pé àwọn tí wọ́n ti lè provide fúnra wọn, people that have been an employer of labour, tí wọ́n ti ṣiṣẹ́ rí.
Fúnra wọn tẹ́lẹ̀.
Kò dé wá ya ọ̀lẹ o, kò sí níbí yìí o.
Ṣé mo pé
Amos ò yọ̀lẹ o.
Amos, wọ́n ti fi nǹkan ọ̀fẹ́ wọ́n ti fi kọ́ lẹ́nu, wọ́n ti fi
Oró ti wà nínú ẹ̀.
Yes, mo agree, mo agree. Ẹ̀ pé ó ti live a life of luxury.
Ṣó ti yé? Luxury rí, ó ti rí òkun ti rún sà, ó ti rí òkun ẹ̀.
Free, free luxury, free luxury.
Wọ́n ń lo mọ́tò Nàìjíríà náà.
Ṣé mo pé òwe Yorùbá sọ pé ẹni tá a kọ́ níkà tó hùwà ìkà, ìkà ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀.
Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn.
So now, these people, àwọn gangan fúnra wọn gan, they are oppressor, abusers ni wọ́n
Yes.
Yes,
ti yẹn wọn.
yes. Ṣẹ́rí, it's just that ìjọ́ tó bá push mi tí n bá gbé àwọn voice note kan jáde, you ẹ máa máa sun ẹkún. Ẹ máa máa sun ẹkún.
Ẹ jọ̀ọ́, ẹ má jà sùkú lórí bẹ́ẹ̀kì yín o, àfọlọ́run bẹ̀rẹ̀. Ẹ má gbé jáde. Sister Maureen, ẹ wo, ẹ in fact,
How can I, ẹ mọ̀ pé in this century you will go to work.
Lọ́dọ̀ mi, I have raised you above the bar. There was something you said wípé ilé tí mo fọwọ́ mi kọ́, I can't pull it down.
Yes.
Yeah.
I know she can't.
Like that's why I refuse to talk since all these days.
I know she can't. So
Then I was able to learn something. Àwa tá à ń gbọ́, tá a wà lórí platform yìí, tá à ń follow àwọn people wọ̀nyí. Ẹ jẹ́ bíbí ibi kan sọ nínú Proverbs chapter 8. Ó ní ọgbọ́n ń kígbe lóde, ó ń fọhùn ní ìgboro. Ṣé tí mo sọ yìí, ẹ jẹ́ ká máa fi ọgbọ́n lọ́gbọ́n ṣe ọgbọ́n. Sister Maureen ṣe kinní kan tó dùn mọ́ mi nínú for the fact pé wọ́n set boundaries wọn right. Wọn ò jẹ́ kí Amos kó mọ ọmọ wọn, kò mọlé wọn, ṣe ṣe akọ́gbọ́n lórí ẹ̀.
Yes. We thank God for that.
Ẹ jẹ́ akọ́gbọ́n bẹ̀ yẹn. There is wisdom, there is lesson to learn there. Tá a bá ti rí àwọn èèyàn, ẹ má jẹ́ ká sáré ṣe fúrúfúrúpa fúrúpa fúrú mọ́ wọn.
You see, there are some things that ọ̀n bá ti mess mi tipẹ́tipẹ́ lórí cyberspace yìí is because Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ àwọn kọ̀ọ̀kan.
Especially
Mo máa ń rí beyond. Màá ti wò ó pé kinní yìí lè ṣẹlẹ̀. So tó bá ti wò ó pé kinní wàá sún sẹ́yìn. Look at Bawura. Look at Adunni. I'm citing and mo ń sọ life yìí nísìnyí Bawura. Mo ti lé Bawura. I know Bawura has to go to Sister Funke. Ẹ bá òun kàn bẹ̀ mí. Mo ní mi ò bínú sí o, but I don't want to talk to him. Tó bá send message sí mi, mo máa kà á báyìí ni. I will never reply him. I don't speak to him. I don't reply him. Láti ìgbà tó ti lọ sí police station, tó ti sọ pé Maureen, tó ti tó náà ó náà gbébọn tì ń later ló padà sọ pé wọ́n gbébọn tì ń tóun fi sọ o. Ó ṣe fídíò, I have everything. But pẹ̀lú ẹ̀ náà, that thing does kò move me a bit. Mo fi sáàyè ẹ̀.
The same thing they would have done for Akpeji. But Akpeji still
Bá Àdùnní náà, bí mo ṣe rí Àdùnní báyìí, ó try it, mo ní alábòsí ni ẹ́.
Ah, you really
Tàbí life tiẹ̀ ní ọ̀yẹ́ tiẹ̀ ṣẹlẹ̀. Pé sáré detect
Mo sọ pé Àdùnní, mo fún jẹ mo ó dẹ̀ kí ni ẹ̀ dẹ̀ dùn mo ní à mo ní ló kàn mí, mi ò mọ̀ ẹ́ rí. Ẹ mọ̀ tẹ bá ti ń gbọ́ asúnmọ́ni bàtẹnijẹ́, àwọn yẹn làdùnní. So I am not surprised nǹkan tí Àdùnní ń ṣe lẹ́nu yìí. I am not surprised at all.
Actually, I was just thinking pé because kò mọ Ọlọ́run, that's just what I was thinking.
No, no, no.
But later,
When you are kò ń ṣe pé kò mọ Ọlọ́run, evil làdùnní. Àdùnní ọmọ aláta, ọmọ gáràjì ni.
ẹ̀rù bà á Ẹ̀rù ń bà á pé tóun bá lọ Nàìjíríà tán bá gbé nǹkan tó ń ṣe gangan nìyẹn.
Ẹ̀rù kọ́.
Ṣe rí alábòsí oníkébékébé ẹni ẹlẹ́nu méjì làdùnní ti pẹ́, but kò mọ because ó fẹ́ build the platform ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
You know Àdùnní, I want to be like Maureen, you no fit be like am.
Ó tún
Kò sí ṣe rí Àdùnní. Àdùnní came online, ó ní mò ń sọ yìí.
Mo ní ìsọ̀pẹ́ lágbájá ó ń pa ṣégeṣége.
Àdùnní já ó build the platform ẹ̀ towards my own pattern. Ẹ lọ wò dáadáa.
Yes.
So ẹ máa gbọ́ nísìnyí, ó ti wá rí i pé òun ti build the platform òun, òun ti lórúkọ.
Ìgbà tó sọ kínní
Her true colour gangan gangan ló ṣe gbé jáde yìí.
Ló wá jáde.
Wá manifest nísìn.
Yes, so a lot of people do not understand her.
Ìgbà tó ní Maureen ní kinní kan jáwó.
That is a lie.
I know you can't do it. You can't say that.
I know the
I only advise her because ó wá bá mi, ó ní mò ń sọ yìí, ó wá bá mi, ó ní ah, wọ́n ní ò lè sọ̀rọ̀ pásítọ̀. Ṣé pé àwọn rò pé pásítọ̀ tí mò ń sọ me is because of the passion I have, it's not because of the money. Because kò mi ò rówó mọ́, mo tún sọ yìí, mo ní the highest money tí mo ever make pẹ̀lú gbogbo 5,000 èèyàn, 20,000, 5,000 tó ń wò mí, tó 4,000, £3,000. Dollar gan tó ń ṣe pounds ní the highest I was ever no san fún mi rí. Mi ò pawó rẹ because even all those video, wọn ò ní jẹ́ wọ́n máa gbé fídíò yẹn, wọ́n máa report most of the video. My lot of people do not know because kò dùn mí. Ẹ mọ iye ọdún tí mo ti ń ṣe é ni tí mi ò wà monetize, kò ní meaning na. So I'm not doing it because of the money, but because ìgbà tó ti tóun lè jáde, òun àti Jọlá Oṣó ti lè jáde, tó ń jọ package Jọlá Oṣó lọ gbé annis mi tí mo ní 2024, ó wá lọ sọ pé kí n lọ gbé YouTube mo báyìí pé you people are mad. Mi ò ní ìdí àti pa irọ́. Either we like it or not, God has blessed me, no doubt about it.
Thank God.
I give God all the glory. I am not hungry, both home and abroad. Ọlọ́run wò mí ni, ó ràn mí lọ́wọ́, ó ṣe mí lóore, ó bò mí láṣìírí.
A dúpẹ́ o.
So gbogbo eléyìí tó kàn ń sọ, èmi kàn ń wò wọ́n, mo ní I don't need mi ò need the social media. So ìgbà tó ẹ̀gbọ́n àwọn pásítọ̀ máa sọ pé ah, because of social media, and I left social media for them. I didn't do anything for a long time. Ṣé owó yẹn náà ni mo sì ń jẹ?
For be 3 years, if not more.
God bless you, ma. Ṣé owó yẹn ni mo sì ń jẹ láti 3 years yẹn dìsín tí mi ò sọ̀rọ̀?
Wọ́n sọ̀rọ̀ lórí yẹn mọ́ pé.
For me to stay in Nigeria for like 7, 8 months, mi ò ríṣẹ́, mi ò lábọ̀, and my bill in Nigeria is about 2 million. Tí n bá squeeze owó mi, my My maintenance in Nigeria is kò less than 2 million, 2.5 million every month. So ṣé ìyẹn ni mo sì ń jẹ? Mo ní driver, mo ní security, mo ní mọ́tò bíi mẹ́ta. I fuel them. So ṣé mo yí mo pawó lórí social media? Mo kàn ń wò wọ́n ni pé these people are mad. So mo máa ń rẹ́rìn-ín pé so ẹ sì rò pé owó social media mò ń jẹ. Mi ò ṣe show, mi ò wá now. But mi ò dẹ̀ need àti even when everybody you Sister Tokunbo, you are here. You called me. You said, "Sister Maureen, ẹ fẹ́ fún mi lówó." What did I tell you? You are here. Ẹ má bò mí nà.
You said yes. You said no. You said no.
Ah, Sister Maureen, you are in Nigeria. Mo mọ̀ pé ẹ máa need owó. Mo mọ̀ pé ẹ máa need náírà. Can you send your account? I said no. One of my brother, Brother Dare Agidi, God bless you. Mi ò mọ̀. Ó ní láti pe àbúrò mi. Wọ́n wá lọ ra, àwọn yẹn fẹ́ lọ ra àwọn food stuff. Brother yẹn wá fún wọn lówó. Because pè mí, má account wá, mo ní mi ò ní ìdí ẹ̀. Èmi ò dẹ̀ mọ̀. Mo kàn rí pé ẹ ra tomato nǹkan, ó ra gbogbo kíní, mi ò pè, mo ní ká o, mi ò fún ẹ lówó, ẹ pè mí ni kí send owó. Wọ́n ti lọ rẹja ra gbogbo because mo máa ń ra nǹkan mi in bulk in bulk ni. So wọ́n wá dé ibi tó fẹ́ ra tomato, ra gbogbo ẹ̀ ṣá, wọ́n ṣáà pè mí, mo ní kí ló ṣẹlẹ̀? Gbà wọ́n kàn ru gbogbo ẹ̀ wá ní kí ló dé? Àwọn á ní Brother Dare ló send owó. Brother Dare now, ẹ ṣé gan, God bless you. Mo really appreciate yín o. Ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa yín. Mo appreciate yín gan, ẹ ṣé. I refuse to take money from anybody.
Jésù. Àmín Jésù. Yes.
Ṣebí ẹ̀yin, ẹ̀bí mo rántí nísìnyí pé ẹ pè mí. And kì í dẹ̀ ṣe ẹ̀yin nìkan, àwọn other people called me.
I know people will call.
I said no, I don't want. Pé for all I care o, God is taking care of me.
We thank God.
Ẹni tí ò bá dúró dédé ò lè lọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni o.
Kó lóṣù márùn-ún, mẹ́fà, méjì, méje.
Wọn ò ní pẹ́ máa pe billion billion because now it's millions.
Ó àwọn èèyàn wọ́n máa dáwó fún gbẹ̀yìn ni.
And Sister Maureen, don't worry.
Even tá a bá dá, it has to be irú àwa tá a máa dáwọ́, àwa core members, àwa tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
But one thing, I'm even happy. I'm sorry, eh? Sorry.
You are about to tell us why you went to Nigeria. I went to Nigeria because of my charity. You see, every year,
Every December you go.
Every year
I know.
ní ìlú mi, I feed the poor, mo feed the opó, arúgbó. Mo sì ìyẹlẹ tí mo ṣe ní last one more than 1,000 this last December. Ẹ bá fẹ́ mọ̀, ẹ lọ in the last 7 years. That last year was the seventh year tí mo ti ń ṣe. So mo kọ this year mo wá lọ. I was in mo ti lọ Nàìjíríà, mo ní ticket mi báyìí wà lọ́wọ́ mi to prove it. 27th of December mo ti wà nílé, and that thing we did it on the 30th of December. So all of them that said wọ́n tàn mí lọ, èní kọ́ ni mo ti ń lọ Nàìjíríà. Mo lè lọ Nàìjíríà bẹ́ẹ̀ mẹ́rin in a year. That's why when they were like, "Hey, àwọn ò ní jẹ́ kó lọ," mo kàn rẹ́rìn ni. Mo ní, "Ah, èmi ni mo ti ìlú òyìnbó kan ti sú èmi, mi kò lọ ibì kankan mọ́. Ìlú òyìnbó ti sú mi. I love Naija."
Ta ni ò sú? Ta ni ò sú? Ìlú òyìnbó ti sú everybody.
Ṣé ìyà ò jẹ́
Bí Naija ṣe rí tíṣà ńlá.
Ẹ mọ ìgbádùn tí mò ń gbádùn ni. Ibi báyìí màá máa wọ arin máyà. I have my own driver, I have my own everything, my own coupon, everything. So mi mo ìgbádùn wà lẹ́kọ̀ọ́ fún mi. Bíbà yìí ta ló máa èmi máa gbálẹ̀, èmi máa ṣe ilé. Ọjọ́ wo mo ti gbálẹ̀ gbẹ̀yìn? Ìjọ́ wo mo ti gbá ilẹ̀ gbẹ̀yìn? The luxury I enjoy in Nigeria, mo ò lè rí enjoy anywhere in the whole world. And I'm telling everybody now. So when they like, mo ní, ah, èmi ni mo jókòó mi. Mo dẹ̀ enjoy ayé mi. Ṣé mo jọ ẹni tí ìyà ń jẹ ni?
No, you are fresh.
Nàìjíríà ni mo dẹ̀ wà.
AC dẹ̀ wà.
Madam, you are looking fresh o.
Ẹ wo, my brother, God bless you. So ẹ dẹ̀ wá ní Nàìjíríà, Nàìjíríà, ee Nàìjíríà kí kan ṣe Nàìjíríà, kò sí kan tó ṣe Nàìjíríà.
Ẹ káalẹ́ ma.
If I watch what I see on social media, all these kí ni wọ́n máa ń pè wọ́n, all these content creator, almost all of them ló ní àwọn pastor, what's it called, miracle.
Mm-hmm.
And I'm thinking, and you people say these people are serving God. They are not serving real God, oh, as far as I'm concerned. Because they will go and do, one person will make so another person blind, another person will. Where did Bible tell us to do that? There's nowhere in the Bible that says, the Bible says, pray for your enemies.
Most of them are most of them are arranged. Is that but most of them, most of those prophecy, most of those miracle, they are not real.
Yes.
It is all arranged. Ẹ mọ̀ pé make believe. Ẹ mọ̀ pé Bíbélì gan sọ, ó ní tí àwọn wọ̀nyí ò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọn ò ní gbàgbọ́.
Yes.
So they know that if they do that, wọ́n fi ń pèrò sọ́kọ̀ ni.
People will. Yes.
So
It's too much. It's too much. It's too much.
ẹ ìwọ èèyàn ló máa mọ ibi tó máa yà sí. Sàkámàjè ló wà.
Sister Maureen, let me tell you, anybody that want to be saved to be used as Sakamanje, we are not them use it. You know why? It's true, that's the reality, oh. But you know the thing, eh? One thing I used to say is that what these bad people is because of you are also bad. That's why you're always meeting those bad people.
Yes, Yes.
Because they are looking for miracle. If you are looking for miracle, wọ́n á scam ẹ. Tó any small thing, wọ́n á ṣe pé, ee, ayé ló ń ṣe wọ́n o, àjẹ́ ló ń pa wọ́n o, kinní kan ló ń ṣe wọ́n o. You see, we are all going to, bó jẹ́ ikú ni gbogbo wa la máa pa, all pa na pa.
When you see miracle, when you see real problem, you will now understand that there is no miracle.
Yes now. Yes now.
It's forget what it's me. I can tell you that if you real see the real problem, you see those pastors that they are telling you that they heal people, they do this. Then you will now understand.
Idán ló na sàká sàká.
Remember those that these people from is it Oyo State, Ogbomoso? Yes, they kidnapped victims.
Those children,
Yes. No pastor could bring them back. Nobody.
Even how many of them did they see that is going to happen?
Nobody saw it.
Eh.
True, true. But guess what? By December, everyone will be.
You see, those things has stopped because they know that we dey punch all those their prophecy. You know, say you know those days I go bring am come, I go say late December, this maybe I should start that from.
Some of them
I need to start doing. You see, I think I want to start. I will start. There is this program I will start now. Prophecy and eléyìí tó come to pass àti eléyìí tó come to pass. I think I need to collate them.
It's too much. It's too much. We don't
Ẹ bọ̀ ṣé ó níbi tí a pariwo dé online kò yẹ kó tún scam anybody.
That's the annoying thing.
But do you know that these people, they allow themselves to be scammed?
That's Because some people are just they,
Because they are looking for free money, free everything, free. Àwọn people yìí náà, ẹ mọ̀ pé wọ́n believe pé agbára kan wà níbì kankan, wọn ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run nìkan ló ní agbára lọ́wọ́.
Ọlọ́run nìkan ni o, Ọlọ́run nìkan.
Because if it is time for you to kpai, kò sí nǹkan tó lè ṣe sí.
Yes.
If they ibi tí àwọn ti máa if the Ogogo family came out, cry out lẹ́nu ijọ́ mẹ́ta yìí, kí ló dé tó ń rí nǹkan ṣe sí?
Nobody even saw it coming.
So eventually ó dẹ̀ ti pa ẹ́. So kí ló dé tí, yes, ọmọ ẹ ti jáde sọ, may his soul rest in perfect peace.
Amen.
What I'm saying now is people should use their brain. That one they came out, help us o. If there is a power somewhere that can do it, why don't they use it?
If there's even a power, Oyinbo people will not even.
That's what I always say.
That if these people have power, Oyinbo people will come and meet them that how did you do this thing? Let them come and teach us.
They know that they are lying. Ṣé mọ̀ pé àwọn people yìí ti mọ̀ tipẹ́tipẹ́ pé all this religion thing is a scam. So that's why you see everybody is trying to, and they know that the only way to scam people is make believe. And that's why you see that thing can never stop. Ṣé rí Sàkámàjẹ kò lè stop. Is a very lucrative business. It's a multi-billion dollar business. Láfíríkà kò lè stop, wọ́n máa continue lọ ni.
It surprises me that
No, it's Sister Maureen, ó ti ń it's reducing, o, ó ti ń let me just reduce.
it is reducing, but not some people still go to church.
Sister Maureen, I can tell you for a fact, me, eh, at least I go to hospital at least two to three times every week. I can tell you that people now have shined their eye now. And many people you see in hospital, they have gone, they have buy olive oil, they have buy anointing oil, they buy
They buy manna water, they buy pure water, they buy yeye. Ah, Nigerians,
You understand? So when the healing no even come,
they will go orí òkè. Ah, but I thank God o. God remove all those wahala from my life.
No, Sister Maureen, see,
I always tell people is there's no Orioke in London.
Because at the end of the day, you go there and go and carry, you go with one problem, you go come back with trailer load.
Miss Sister Maureen, even though you don't want to thank God for anything, thank God for something that you have sense. Because you see what you have, you will realize that many people don't have that sense.
They don't.
Pastor tó máa gbá mi. I dey give them money o. But I have to come from, you should know the one I do. There is one I will tell you. At times when they are saying Maureen is wicked, there is a pastor mi ò rí rí náà. I gave them ₦5 million to roof that their church.
Somebody, you are the one that is even contributing to this thing.
No, you see, you know why I gave him? He didn't know that that man ó kàn máa ń gbàdúrà fún mi lórí kò ríran sí mi o. Let's get it right. He will call, he has been calling me like that for a long time. That day he now pray for me. Ó wá lóun wà lórí òkè àwọn ń ṣe wàhálà roofing àwọn lọ́wọ́. He did not beg me for money o. Hope everybody is hearing me.
Yes, we can hear you.
So after everything, ẹ̀mí yẹn wá ní pé kí n daṣọ kí n daṣọ àṣírí bobẹ̀.
Just give him.
Mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé èló lẹ fẹ́ fi roof gbogbo ẹ̀, ó ní 5 million. Mo kàn rẹ́rìn-ín báyìí ni. Mo ní ẹ send account yín. He didn't even know. And I sent 5 million to him. Mo ń fún àwọn pastor lówó now, but it must come from my heart.
Heart, yes, yes.
No be say you go come dey tell me rubbish.
Let me tell you something. Ambrose,
I believe in God.
Ambrose, Ambrose is here.
Eh? That man that I gave 5 million did not, oh, kò ríran sí mi, kò ń ṣe pé kò gbé wá bá mi, kò ní kí wá dáwó sí church. Tí má mo lè máa lọ báyìí, tí bá rí ibi tó yẹ kí n face kí n lọ ra nǹkan síbẹ̀, màá lọ, màá ra nǹkan síbẹ̀, màá kọjá ńbẹ̀, mo lọ nìyẹn. That's why I do my own.
Let me make you laugh. Ambrose, I believe you understand Yoruba. I'm not sure if Victor understands Yoruba, but Mr.
No, eléyìí mi ò ó roof church yẹn o, mo ní ó roof church yẹn, ó dẹ̀ send video sí mi.
Olatunde too is here.
Gbọ́ Yorùbá dáadáa.
Yeah, I know that Mr. Ambrose understands Yoruba. Let me gist you one thing.
Alájà ní my church ní 10 million.
Somebody told me that.
No, you know why I said it? Some of them continue to say pé mo hate pastor. Do you know this man? Mi ò rí rí, mo wà ní Nàìjíríà láti jọ́ ìnà, kí ló dé tí mi ò drive lọ síbẹ̀ pé I don't have business with them.
So, like I was saying, there's this somebody told me that, oh, this pastor is a nice one, blah blah blah. Woli is a nice one, blah blah blah.
Ọ̀rọ̀ ayé ó rọrùn.
I talked to him, and you know when I spoke with him, that you will understand the reason why I said,
Ìmíì wọ́n á kàn máa lo dàìkọ́ fún ẹ.
you see, Yeah, you will understand the reason why I said everybody here understands you from.
Oh!
This person started praying for me, and the next thing he said was, in Yoruba o, a dúpẹ́ pé látọjọ́ tẹ́ ẹ ti délùú òyìnbó ẹ ti ríwèé yín gbà.
Somebody that they call Tokunbo.
I just thought that if this person was not Yoruba, I can understand. This person is a Yoruba person. Even when I was younger, I was always angry that everything, car, Tokunbo, this one, Tokunbo. I was always angry. So everybody knows what Tokunbo means. You are telling me that a dúpẹ́ pé látọjọ́ tó ti délùú òyìnbó ẹ ti ríwèé yín gbà. Ah, I didn't say amen. I just left it. And since that day, I just said, this one, God wants me to know that na fake. So, see, so the thing is, they just guess.
Tokunbo,
Yes.
Sister Tokunbo, let me tell you the truth. Eh? You might not like it.
Yes.
Eh?
Yeah.
There is no real pastor.
I know. I know.
Let me even the one that you are saying,
You know why this man is talking like this? You know why?
No.
He has gone through some health challenge that he has challenge. He I go don't see.
Na fact oh, this not even, you know why the verse?
Yes.
Because some people go they mention their own pastor. My own pastor is really low. You see, I don't want to mention any pastor name. You see that one we would they worship say yes, this one is superman of God.
They are all the same.
All of them, they are all fake. There's no real one. They are all businessmen.
There's no real
And you see, even Bible made us to understand that we all they prophesy in parts.
Parts.
Tó bá jẹ́ aráyé rọ̀run, why is it that àwọn nǹkan míì wọ́n á sọ fún ẹ, èyí jẹ èyí ò jẹ náà ń ṣe ìgbín á wọlé mi ò ní wọlé.
Yes. That's what they do during election, during the football. This last World Cup, some people still prophesy this one will win this Abba.
Ah, àwọn kan tí ń sọ bros there is ẹ ti tún bẹ̀rẹ̀, ẹ ti tún bẹ̀rẹ̀.
And Sister Maureen, ignore it. You know, people like to argue. But it's the fact you don't let me tell you, this thing is
Mí kẹ̀. Àti babaláwo o, àti àáfàá o, àti wòlíì o, they all doing it in parts.
And they are all doing it for money.
Yes, na of course, torí kí lẹ rò pé wọ́n ṣe é fún? Who dey do am free?
Don't let anybody see your best. Now, when you see the person commenting there is what I'm talking to. When you see real problem, you will understand that there's
You see, when you see when you tó bá ní ṣòro ló máa mọ̀ pé sàkámàjẹ ní gbogbo wọn, wọ́n wá máa gbóríṣiríṣi wá àwọn wèrè.
Yes. Èyí tó bá ṣe, which means pé that
Àsìkò ti tó Ọlọ́run ni.
Yes. There is none of now. I used to say 99.9%, but now I've even gone back to 99.99%.
There's no
You see, when you tó bá rí àwọn real challenge, àwọn wàhálà gidi, wàá mọ̀ pé àwọn people yìí na even àwọn fún ara wọn, ìmí inú wọn nǹkan tó ń là kọjá tí ò ní solution ńkọ́. Nǹkan tí wọ́n ń là kọjá.
Wọ́n ní bọ́lọ́run ṣe pé fẹ́ nìyẹn.
So why is it that they will tell you something? Èmi màá kàn máa wò wọ́n ni, tó bá sọ anything fún mi, màá ní okay now. Tí bá ti wò báyìí, màá ní ẹ wo ẹ kó ra yín dà sọ́hun jọ. Wọ́n ní èmi ò kì í believe, mo ní èwo ni àti ìṣe rí gbogbo ẹ̀ náà, irọ́ ló bá dé. You see, gbogbo agbára láyé àti ní ọ̀run, ọwọ́ Ọlọ́run ló wà.
Ọlọ́run. Yes.
God is supreme. Èmi yìí tí mo wà láyé yìí, tó bá jẹ́ pé agbára wà lọ́wọ́ àwọn GOs yìí, mo ò ní jí láàárọ̀ ọ̀la.
Yeah, 2020, is it 2022? Tán ní
Ọ̀tá mi máa kú.
Yes. Àtàwọn tó ní 7 days. Àtàwọn
Wọ́n àwọn kan ẹ mọyì èèyàn tó prophesy that I will. Ṣé ìgbà yẹn gangan lọ́nà wá sí tap ìbùkún rẹpẹtẹ àtẹ̀mí gígùn.
Sister Maureen, times on your YouTube channel.
Yeah.
I just remember something.
That time, somebody, this apostle that went to kneel down in Jeremiah's church.
Were Cassie, this one wey dey this one wey dem dey drag like I pass my neighbor.
That
Cassie.
Gives a lot of celebration for you.
Wèrè mà nìyẹn.
You see?
I no believe say today, even that time, they become that time, you be more bigger celebrity. People like us no go fit come in platform that time because you dey very big. No even believe say today sef I be fit talk to you.
Yes. What I'm saying,
Big oh. You need to people. Some people are just underneath. They're just
you see what I'm trying to say is that you see this Cassie wey you dey talk. Cassie na person.
His own is obvious that very obvious.
Cassie that that Cassie doesn't have any calling.
He's the one that called them.
Na own na scam. Cassie no get calling at all. Cassie na confirm sakamaje.
Even what's his name? Oh, this other one.
Jeremiah.
No, no, there's another one. I've forgotten his.
All na hustle.
It's better than Cassie.
You know, you know, you know, you know the thing wey people no understand be say as you dey hustle, dey look for your daily bread.
It's better than Cassie.
Na so all these pastors dey hustle.
Maureen, Maureen, but that time,
Eh.
you know that you don't even know say some people they might tell you something now. But I know make you dey bother yourself on top people wey dey talk bad about you. Some people dey this platform, they never talk before, but they follow you back to back.
Yes, yes.
I know now.
You understand? They never ever talk. You don't know them. They feel not even comment. I be that kind of person before. Now this TikTok, now this TikTok.
Because of
They,
You know why they talk? There was a time you were in hotel. Cassie can't do video.
Eh, that day, me and Susie. Me and Susie.
For you, I was here catch you that time. I say, ah, they fear.
Me, me. No. You see this one.
Cassie small money.
You see this one wey happen. Na myself go there. No be say nobody trap me. Forget all those lie wey dem dey lie for them. Them.
To be honest, I believe you. I didn't believe what they were saying because I said no. The Maureen where I know no go fall for that.
And I didn't go to Nigeria because of YouTube.
No, I know you didn't go to the
E don't take. I no even need YouTube like that. I no need them. How much are they going to pay me? I have work now. You see, at times when I see all of them, I just dey laugh.
Well done, ẹ kú àtàárọ̀, well done. Ẹ kú iṣẹ́.
Thank you.
Mrs. Tokunbo Ambrose, Madam Maureen, first time tí máa join lélẹ̀.
Ẹ káalẹ́ sà o.
Yes, ma, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀. Mo try láti listen sí ọkọ̀ tẹ́yìn try láti discuss látàárọ̀ for let's say 10 minutes now. Because ó ní tí wọ́n bá débi kan yà á kó farabalẹ̀ láti gbọ́
Yes.
nǹkan sọ. So mo ń gbọ́ àwọn ọ̀rọ̀ yín látàárọ̀ and kudos to everyone. Ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa sọ agbára dọ̀tun.
Amen.
One thing about religion is this. Nǹkan tẹ́mi kàn believe ni pé ká má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi òfin kankan dè wá.
Yes, sir.
Whether Muslim, Christian or any other religion. Like, nǹkan tí mo àlàyé mi ni wípé one thing about life, pàápàá jẹ́ kí n sọ báyìí pé ohun tẹ́mi gbàgbọ́ nínú ìrìnàjò wa láyé ni pé nǹkan tó bá nígbàgbọ́ ń bẹ̀, be your own pastor, be your own prophet, be your own alfa, be your own bí a babaláwo. Now, nǹkan tí mo ṣe ń ṣàlàyé ni wípé ìwọ gangan fúnra rẹ, nǹkan tó bá gbà, like nǹkan tó bá gbàgbọ́ nínú ẹ̀, make sure pé o dúró nínú ẹ̀. Do not wait until someone tell you do this. Like, ẹ má jẹ́ kí, like pé kéèyàn má jẹ́ kẹ́nìkan fi òfin dèèyàn.
Unless doctrine, doctrine, doctrine oníkálukú.
Fẹ́ gbẹnu sọ̀rọ̀. Yes, like doctrine, this is what you must do before you can get this.
Mm-hmm.
Eléyìí ló gbúdọ̀ ṣe kó tó lè rí báyìí. Ẹ o gbúdọ̀ mú àwọn kankan wá kí n pray fún ẹ. O gbúdọ̀ ṣe léyìí, o gbúdọ̀ ṣe léyìí. You don't need that one. O lè sọ yẹn dáadáa. But ìwọ gangan dúró lórí ẹsẹ̀. Kò dìgbà tí èèyàn bá pray fún ẹ kádùrá ẹ̀ tó gbà.
Yes.
Believe that one. That one is certain. If you can pray, tó jẹ́ pé Christian ní gbàdúrà. Èmi máa sọ ẹ̀kan.
If you want to go church, go to church. But ṣe rí nǹkan tó ṣọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níbi gbogbo everywhere ni wípé wọn ò kí ń dúró sí, wọn ò kí ń, wọn ẹlòmíì ò lè, ẹlòmíì ò kí ń lè dúró
Ó ń wá quick action.
Wọn ò ní sùúrù ni, wọn ò ní sùúrù.
Quick action, microwave miracle, microwave God ló ń wá.
Ẹlòmíì ò kí ń, ẹlòmíì ò ní sọ, ẹlòmíì ò dẹ̀ kí ń lè dúró lórí ẹsẹ̀, like ní ohun tí ẹsẹ̀ máa wà oríṣiríṣi, wọn máa wá wòlíì kiri ni. They be looking for prophet, pastor, even alfa. Ìwọ gangan dúró lórí nǹkan, dúró lórí ẹsẹ̀, kò dẹ̀ dúró lórí nǹkan tó gbàgbọ́. Pray. And the aspect of pé oríṣiríṣi message, oríṣiríṣi ìran, ó wà dáadáa. That's where nǹkan táwọn èèyàn dẹ̀ máa ń fẹ́ gbọ́ náà nìyẹn, torí àìlè dúró lórí ẹsẹ̀ wọn, wọ́n máa ń fẹ́ kí wọ́n fi òfin dè wọ́n fún nǹkan kan. Mi ò fi bẹ́ẹ̀ ní time much lọ títí tí, like I'm just enjoying your program.
Ẹ ṣé sir.
Mo ń gbádùn.
Thank you.
Màá tún máa join yín. Ẹ ṣé gan, I will stay with you for the meantime.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Thank you. Thank you.
Nigeria ilẹ̀ dẹ̀ ti ń ṣú.
Ẹ wá. Ah, my people, èmi ń lọ sùn o.
Ilẹ̀ tí ẹ ti ṣú.
Me, I don already try, but I just want MFM people, ẹ yàgò fún mi, ẹ jẹ́ kí n wà láàyè mi.
Ah, I still
And Bawura, when your mouth run like tap water again, màá tún gbé mi jáde. Ó pọ̀ ńbẹ̀ ni, ó pọ̀. Gbà tí mo lọ síbẹ̀, mo kàn bẹ̀rẹ̀ sí í róríṣiríṣiríṣiríṣiríṣi. Tóníkálukú ló wà ńbẹ̀ o. Láti 20 No, you no call me.
My own dey there.
MFM, ah, nǹkan tí mo ní ní MFM ó bad. Ẹ má jẹ́ ń gbé wá o. Mi ò ṣe yẹ̀yẹ́ sẹ́, mi ò ṣe yẹ̀yẹ́. Mo gbà tí mo wá padà wá ń gbọ́ gbogbo ọkàn refresh memory mi. Mo ní Jésù. Àwọn páì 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 màtá. Àwọn páì páì màtá. That's the way I will put it. Àwọn páì páì màtá tí mi ò tiẹ̀ tí fọwọ́ kàn. Ẹ fi mí lẹ̀ o. Ẹ jẹ́ ń jókòó sáàyè mi, mi ò ta sí yín. Ẹ bá dẹ̀ dálẹ̀, ẹ bá tuṣà, á padà lọ ilé ẹjọ́ ni, mi ò rán yín o. Òun ni mò ń sọ yá, á padà lọ ilé ẹjọ́, mi rán yín.
Nísìnyí àti ẹ̀ ti mọ àṣírí wọn gan, so
So they should just stay.
On their lane.
Ẹ rí i pé mi ò ń wá síta, mi ò wá síta déédéé. Tẹ́ ẹ̀ bá dárúkọ mi, mi ò ní bọ̀ta. Tẹ́ ẹ̀ bá ti dárúkọ mi, tẹ́ ẹ̀ bá wá sọ́dọ̀ mi, ní wá sọ́dọ̀ yín. So ẹ jókòó sáàyè yín. And ẹ̀yin tẹ́ yín ọmọ àlè ni yín o, tó bá ìjọmọ MFM tó yín follow mi, you are ọmọ àlè ni ẹ́. Ẹ ò follow mi, ẹ má, mi ò fẹ́ yín lórí platform mi.
The thing I don't even understand is tẹ́ ẹ̀ bá ti fẹ́, tẹ́ ẹ̀ bá ti enjoy or you think you don't have any, you are not gaining anything.
Why are you following that person?
Exactly.
Tó bá jọmọ MFM tó follow mi, ọmọ àlè ni ẹ́. Olórí burúkú ayé àtọ̀run dẹ̀ ni ẹ́, ẹ unfollow mi. Mi ò ní ìdí yín. Ẹ stay láyè yín, kémi náà stay láyè mi.
Gbéborùn ni wọ́n, gbéborùn, because wọ́n fẹ́ máa lọ sọ pé, ah, nǹkan tí mo gbọ́ nìyí, nǹkan tí mo gbọ́ nìyí. That's all they do.
Nǹkan tẹ́ ẹ wish fún mi, Ọlọ́run ò jẹ́ ó rí bẹ́ẹ̀.
We thank God.
So ẹ lọ sáyè yín. Tẹ́ ẹ bá ti dárúkọ mi, mi ò ní wá sọ́dọ̀ yín. Ẹ sún. Bò ká wá máa fi nǹkan kẹ́ máa fi rẹ́ mi lára yẹn, màá jáde. Àǹtí mo bá máa jáde nísìnyí, màá bínú, màá bẹ̀rẹ̀ sí play nǹkan tí ò yẹ kí n play, mi dẹ̀ ní rán nǹkan tó bá máa ṣẹlẹ̀ o. So ẹ jókòó yín jẹ́. Mo ti jókòó mi jẹ́. Ẹ jókòó yín jẹ́ o. Ẹ dúró lórí ọwọ́ yín. Mi ò wá sórí ẹ, kò sí nǹkan tẹ́ ẹ ti ṣe, kò sí nǹkan tẹ́ ẹ ti ṣe. Ẹ ti gbé péjì lọ, ẹ ti gbé gbogbo ẹ lọ. Ẹ mo sì wà. Kò tíì sí, mi rò pé this people kò tíì sí nǹkan tó fi ń nìyàn lára ní ilé ayé yìí tó ń ṣe. Kò túrun lára mi, mi ò dẹ̀ ní wá síta kí n wá sọ̀rọ̀.
Ìgbẹ̀yìn bàbá yìí ò ní dà o. Ìgbẹ̀yìn ò ní dà.
Problem tó wà níbẹ̀ ni pé wọn ò rí mi pé mo wá síta rí kí n wá sọ pé wọ́n ṣe nǹkan kan, mo fi wọ́n lẹ̀. Mo ń fara, mo gbà á, mo ní tó bá níyàn ní thick skin, very thick skin mo ní. So ẹ sún, ẹ jókòó sáàyè yín. Because tẹ bá jẹ́ kí n tú wèrè lẹ̀ fún yín, tí bá tú wèrè lẹ̀ fún yín, ẹ ní like mi, because àwọn kan tún mo dé ibi tí àwọn voice note wà, mo rí àwọn nǹkan mi báyìí, mo ní ah,
Ṣé lè ṣì wà ń bì?
Bá lè máa ṣe, àwọn kan gbọ̀nà Australia lọ́nà. Ẹ ní rí mi, màá ṣe nǹkan tí fẹ́ ṣe tán.
Ẹ ní rí so ẹ jókòó yín jẹ́ o. Mi ò ní ìpa ló wà lọ́wọ́ mi o, màá fèsì ọ̀nà ibì kan mi dẹ̀ ẹ dẹ̀ ní rí mi, ẹ lè rí mi mú o. Pé lẹ́tà gan ò ní dọ́dọ̀ mi. So ẹ jókòó sáàyè yín, mo bẹ̀ yín sí ni o. Ẹ rí i pé mò ń sọ ń sìn. Màá relocate lọ sí Australia, màá farabalẹ̀ jókòó tì yín, ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni o. So ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀ o. Mo bẹ̀ yín ni, mo ṣàkọ, ẹ fi mí lẹ̀. Ẹ má dárúkọ mi sí nǹkan kan, mi dárúkọ yín. Ẹ stay nílé mi yín. Thank you, everybody. I have to go. Good night, everyone.
Thank you. Thank you.
Brian Bruce, Sister Tokunbo, ó dàárọ̀, ẹ ṣé.
Ẹ ṣé gan ni, ó dàárọ̀.
Uh,